Ìgbà tí yóò dá, Ọlọ́run má gbé bá Yusufu wá. Ọba tó lànà òun ló lè ní, ọba tó lè ní òun ló lọ́la. Àpadà sábúrú ìgbà tí yóò dá, Ọlọ́run má gbé bá
Yusufu wá. Ọlọ́run má gbé bá Yusufu wá.
Ọba tó lànà òun ló lè ní.
Òun ló lè ní.
Ọba tó lè ní òun ló lọ́la.
Òun ló lọ́la.
Àpadà sábúrú ìgbà tí yóò dá, Ọlọ́run má gbé bá Yusufu wá.
Ọlọ́run má gbé bá Yusufu wá. Ọba tó lànà òun ló lè ní. Ọba tó lè ní òun ló lọ́la. Àpadà
sábúrú ìgbà tí yóò dá, Ọlọ́run má gbé bá Yusufu wá. Ọlọ́run má gbé bá Ajímùnírù, ọba tó lànà òun ló lè ní.
Yusufu wá. Mo ti tẹ́ fún yìí ló mú fa ìlà tún. Tẹ́ fún yìí ló mú fa
ìlà tún.
Tẹ́ fún yìí ló mú fa
ìlà tún.
Tẹ́ fún yìí ló mú fa ìlà tún.
Ọba tó lànà òun ló lè ní. Ọba tó lóní òun ló lọ́la. Àpadà sábúrú ìgbà tí yóò dá, Ọlọ́run má gbé bá Yusufu wá. Ọlọ́run má gbé bá Yusufu.
Ẹ jẹ́ àjọ wí, ọba tó
lànà òun ló lè ní o.
Ọba tó lè ní òun ló lọ́la.
Àpadà sábúrú ìgbà tí yóò dá, Ọlọ́run Yusufu wá.
má gbé bá
Ọlọ́run má gbé bá Ẹ sọ pé Ọlọ́run má gbé bá Yusufu wá.
Yusufu Ọlọ́run má gbé bá Yusufu wá. Sátìá má gbé bá Yusufu wá. Sátìá má gbé bá Yusufu wá.
Ọlọ́run dákun má tán náà dánwò.
Sátìá dákun má tán ti ìbànújẹ́ sílé àbáwá Yusufu wá. Àpadà sábúrú ìgbà tí ó dá, Ọlọ́run má gbé bá Yusufu wá. Ọlọ́run má gbé bá Yusufu wá.
Ẹ já sọ pé àmín.
Àmín.
Ẹ já tún sọ pé àmín.
Àmín.
Lánàá nígbà tí à ń wo lẹ́nìjàre ó ti dè ní, nígbà tí à ń wo debate tí àwọn málàmù tí wọ́n ṣe lánàá, mo wá send ẹ̀ sí platform kan tí mo mọ̀ pé àti mùsùlùmí àti Christian ló wà ń bẹ̀. Mo wá kọ síbẹ̀ nísàlẹ̀ pé mo fẹ́ jẹ́ ká wo kínní. Mo wá forward ibi tí debate yẹn ti bẹ̀rẹ̀, mo wá forward ẹ̀ sí platform yẹn. Àwọn tí wọ́n jẹ́ Christian gan, Christian bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣépè fún Christian tàná o. Mo wá ní kò ní ìdíkẹ́ ṣépè fún. Ó ní báwo ni Jésù ṣe fẹ́ jọ́ lọ́hùn? Inú mi máa ń dùn tí Alhaji bá ń bá àwọn Christian kan sọ̀rọ̀, tó ń bá sọ wípé Ọlọ́run ni Jésù, tó wá ní báwo ló ṣe jọ́ lọ́hùn, oníṣẹ́ ìmọ̀pọ́lọ́hún bó ògùn ẹ̀ lẹ́ni ó wá gbé àwọ̀ èèyàn wọ̀. Tálájì bá béèrè pé tó bá rí bẹ́ẹ̀, ṣé ọkùnrin wà ní àbóbìnrin? Alọ́kùnrin ni. Gbàmí Alhaji ò wá ní so Jésù náà òun náà máa yaso a ní bẹ́ẹ̀ ni a ti lọ bìkan rí. So Jésù náà ní mi fẹ́ sọ Jésù náà ọlọ́pàá, ó ní bẹ́ẹ̀ ni.
Nọ́ọ̀sù.
Jésù náà ní nọ́ọ̀sù.
Nọ́ọ̀sù.
Ó ní bẹ́ẹ̀ ni. So Ọlọ́run ló ní nọ́ọ̀sù ló lọ́pàá òun. Ẹ̀yìn bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run dákun má tanná àdánwò.
Àmín.
Aláwù dákun má tàn tí ìbànújẹ́ sílé àfàwà Ají Yusufu ọ̀lẹ́ ni wá, Aláwù lálágbára.
Ọlọ́run dákun má tànà
Má tànà àdánwò.
Sátìá dákun má tàn tí ìbànújẹ́.
Sílé àfàwà Ají Yusufu ọ̀lẹ́ ni wá,
Aláwù lálágbára.
Mo retí orúkọ ẹni tí ó bẹ̀rẹ̀ ìjókòó yìí fún wa.
Pẹ̀lú àdúrà bẹ̀rẹ̀.
Ọlọ́run dákun má tán àdánwò, sàtì àdákun má tán ti bànújẹ́ sílé àfáà wa Hájì Yusufu ọ̀lẹ́ni wa Allahu lálágbára.
Wọ́n níbi tí Amiru Benin bá wà, wọ́n ní kí wọ́n yọjú sí àwọn dà ẹ̀hẹ́n kan yọjú sọ̀hún. Bákan náà, ẹni tí ó ṣe àyọkà náà Al-Qur'ani fún wa nínú wọn, àfáwa tí wọ́n ti di ìmáàmù lẹ́nìí, ìmáàmù Akadip International School, tí wọ́n fi ìgbà kan jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀, tọ́lọ́run wá sọ wọ́n di mùsùlùmí, wọ́n wá lọ lè ha Al-Qur'an, àwọn náà wá dà fà. Ṣe rí pásítọ̀ àfíìsì tẹ rí lánàá, ìkakúka ní ń kà o. Ohun tó ń kà lánàá, ẹ má jò jẹ wá, ẹ má jò yà wá lẹ́nu bákan, ìkakúka ní gbóhun tí ń kà. Wọ́n làwọn dókítà wa, Dr. Misbahudeen, àwọn náà ni wọ́n ṣe àdúrà fún wa láti ṣí ìjókòó ti tèní. Bismillah, ibikíbi tí wọ́n bá wà kán máa bọ̀. Àwọn dókítà wa, Dr. Misbahudeen, òkè àwọn ni ìwòsàn ọ̀run dárúkọ lẹ́ẹ̀kan. Wọ́n láwọn Kírísítẹ́nì ẹ̀tọ́ ń pọ̀ púpọ̀ nínú ẹ̀sìn wọn gan. Báwọn dókítà ṣe ń bọ̀ tí wọ́n wọ aṣọ white ní, tí pásítọ̀ bá ní, "Can't you see it's a black?" Ẹ̀rí pé ẹ̀yin náà sì máa sọ kí black ni. Ọ̀nkú tí wọ́n ní kẹyọjú, àfàmù ní kẹyọjú sí ibi báyìí. Dókítà, Ọlọ́run kó járe yín pẹ́ sà. Ó dá mi lójú pé white lẹ wọ̀. Mi ì fẹ́ mọ tí pásítọ̀ náà fẹ́ sọ. Islam, ojú wa là púpọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba tó wùnú àánú rẹ̀ tó ṣe wá ní Mùsùlùmí. Eléyìí náà ni olórí oore tọ́lọ́run bá lè ṣe ọmọ ẹ̀dá ènìyàn. Àpadà sí aburú, Ọlọ́run ní jẹ́ ó tọ́ sí wa o. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba wípé Ọlọ́run Ọba ti ń taná ìmọ́lẹ̀ láti máa gbé ẹ̀sìn Islam ga láti paṣẹ àwọn èèyàn àkàndá nínú ẹ̀sìn Islam, tí ẹ ṣe wípé à ń lọ ń yá wọn láti ìta ni. Oore ló lè jẹ́ fún wa. Ọlọ́run dákun, àpadà sí aburú, Ọlọ́run ní jẹ́ ọ̀kan kankan nínú wọn.
Àmín.
Ọbẹ̀ látòrí bàbá wa imam ti ìlú Ẹdẹ, tẹ kárí gbogbo àáfàá tí wọ́n ń tẹ̀lé súnà, tí wọ́n sì ń gbẹ́sìn Islam ga nílùú Ẹdẹ, àpadà sí ibú aburú kò ní í kàn wọ́n o. Bàbá wa tìmí ti ìlú Ẹdẹ, Ọlọ́run dákun bá wà pẹ̀lú wọn.
Àmín.
Àwa ń fi àsìkò yìí gbàtà kí gbogbo àwọn àáfàá, a kí gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ ti wá bá wa ní ìlú Ẹdẹ. Ẹ bá wa pẹ̀lú ayọ̀ àtàlàáfíà, gbàtẹ́ bá máa padà, Ọlọ́run jẹ́ ẹ padà láyọ̀ àtàlàáfíà o.
Àmín.
Àwa darí àdúrà wa sí Akadib. Ọlọ́run dákun, ẹgbẹ́ náà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ọlọ́run bá ti ń lò wọ́n ní sábàbí oríire fún mùsùlùmí, mùsùlùmí tó ti sánkó lọ tí ń padà sínú ẹ̀sìn, àtàwọn tẹ́ pé wọ́n bí wọn sínú àánú tọ́lọ́ ń gbé wọn wá sínú ìmọ́lẹ̀ láti pàṣẹ Akadib, àpadà sí aburú kò ní kan Akadib náà o. Tẹ́ wá dórí àwọn àlẹ́hájì wa Yusuf Adépọ̀jù.
Hadamallahu ayatahu.
Abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah rabbil alamin.
Torí pé bó ṣe rí lónìí, a mọ̀ pé yóò rí bẹ́ẹ̀ ńgbà náà.
Allah.
Ẹlòmíín náà wà tẹ́ pé ńgbà tó náà bẹ̀rẹ̀, Ọ̀nà bòmíì lọ́gbà lọ tó sì sọnù.
Allahu Akbar.
Allah.
Ṣùgbọ́n abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Pẹ́yìn ò sọnù.
Ọlọ́run bá tó bá a mú yín dúró, torí ẹlòmíì yóò lóun fẹ́ torí olórí ṣe oríire, ó sì bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Allah.
Nígbà tó bá ti ní ká máa jaja.
Allah.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Allahu Akbar, ó ti yá àwọn èèyàn.
Ọ̀dà ń gbà náà, abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi Rabbil alamin.
Ọmọdé wọ́n ti máa ṣe tẹ̀síìrì ọ̀rọ̀ mi lọ, àpàdé sí aburú, Ọlọ́run bò ní jẹ́ ọtọ́ sí o.
Àmín.
Àlékún àlàáfíà, àlékún ìdùnnú, Ọlọ́run bá yóò wọn bá a ṣe fún yín ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè tá à ń ti ń rí tínú wa ti ń dùn.
Àmín.
Àpadà sí aburú, ìbànújẹ́ àní kan látara yín.
Ẹ dákun, ẹ jẹ́ ṣe àmín kó lọ sókè dáadáa.
Tí ẹ wá kárí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ kí gbogbo wa kí á panu pọ̀ káka súrọ́tù Fatia. Ọlọ́run bá tó fi súrọ́tù Fatia tó fi ṣe ògo fún Alukur'ani Kerim, tó fi ṣe ògo fún gbogbo mùsùlùmí. Kò sí bí mùsùlùmí yẹn ṣe fẹ́ wà tí ò ní mọ súrọ́tù Fatia. Bọ́bá ń kírun, yó ka súrọ́tù Fatia. Bí ó bá mọ nǹkan mímọ́, ó ti tó. Ọlọ́run tó wá fi ṣe ògo, tó wá fi Alhaji wa Adépọ̀jù Yusuf tó fi ṣe ògo fún ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ ó parẹ́ láéláé. Kí gbogbo wa, ẹ jẹ́ kí a panupọ̀ káka súrọ́tù Fatia. Bisimilahi rahman rahim, alihamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yaumidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril magdubi alayhim waladọ́ọ̀lì, àmín. Títalẹ̀ ìta ṣe, Ọlọ́run bá fa àlùbáríkà sí i. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Ẹ jẹ́ kí a sọ fún wọn pé jazakumullahu khairan.
Jazakumullahu khairan.
Báwọn dókítà wa ṣe ń bọ́lẹ̀ ní tí wọ́n fẹ́ lọ lè sálámù sí àwọn málàmù wa, ẹ rí wípé àwọn sheikh wa Dr. Idris Shekoni àti àwọn dókítà wa, the same father, the same mother ni wọ́n. Allahu akbar kebiran. Ọlọ́run kó bá a san wọ́n ní ẹ̀san olóore.
Àmín.
Ọlá àti tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run. Irú oore tí Ọlọ́run bá ṣe fún àwọn òbí wọn náà lọ́lọ́run ṣe fún àwọn bàbá wa Adépọ̀jù àgbà. Kò sọ́mọ Adépọ̀jù kan tí yóò kàwé. Wọ́n làwọn tún ní chairman Muslim Council ní ìlú Ẹdẹ tí a wà yìí. Allahu akbar. Àwùjọ àwọn mùsùlùmí, àwọn ní chairman fún wọn. Allahu akbar kebiran. Ọlọ́run kó má ṣàbà san yín ní ẹ̀san olóore. Ọlá àti tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, a máa lọ sí ọ̀dọ̀ Imam Academy International School láti wá ka àyọkà nínú Alukur'an fún wa. Ọlọ́run bá sọ wọ́n di mùsùlùmí látàrí Academy of Islamic Propagation, ACADIP. Ọ̀hún wá jẹ́ mùsùlùmí lásán, mùsùlùmí tó tún wá ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn Ọlọ́run ni wọ́n. Kọ́lọ́run bá kí ó má ṣàbà ṣe dáadáa fún wọn láàrin ìṣẹ́jú 1 sí 2. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن، قال إني جاعلك للناس إماما، قال ومن ذريتي، قال لا ينال عهد الظالمين. وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى، وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والركع السجود. وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات.
رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر. قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. صدق الله العظيم.
Ẹ já ní Allahu Akbar kabiran. Èyí tí wọ́n ka yìí nísìnyí yóò yé yín wípé pásítọ̀ àfíìsì tó ka tiẹ̀ lánàá, ṣé bó ṣe ń ka rèé? Ẹ rí i pé kàkùkà lòun ń kà. Ọlọ́run kó má ṣàbà san yín ní ẹ̀san olóore. Ẹ wọ́n pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run bá ti lu àwọn málàmù wa fún tí wọ́n di mùsùlùmí, tí mùsùlùmí wọn tó wá tó dá múṣe múṣe dáadáa. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó má ṣe yín lọ́nà mọ́ láéláé. A máa lọ sọ́dọ̀ àwọn former pastor wa. Gbogbo wọn tí o bá jẹ́ Christian, àti rí àwọn Christian bíi mélòó kan bí báyìí tí wọ́n fẹ́ béèrè ìbéèrè. Àwọn tí wọ́n bá jóbìnrin àtọkùnrin, ká máa fi wọ́n síbẹ̀ yẹn láti jòkó sí. A máa pe àwọn former pastor wa tí wọ́n máa fún wa ní àwọn ìrírí kankan nígbà tí wọ́n wà nínú Christianity àti báwo ni wọ́n ṣe ń dúpẹ́ fọ́lọ́run nígbà tí wọ́n wà nínú Islam nísìnyí. Máa lọ sí ọ̀dọ̀ former pastor Michael tí wọ́n ti di Abdulrahman Ọmọjọ. Church ńlá ni wọ́n ń control ní ìlú Èkó tẹ́lẹ̀ ní Ojú Ẹlẹ́gba. Nígbà tí 2013, ẹ má bọ̀ sà, 2013 tí a ṣe program kan ní Ṣógbómọ̀ṣọ́ nàbí bo ni pẹ̀lú àwọn málàmù wa, inú room kan náà lájọ wá dé sí ní hostel àwọn ọmọ school gbà náà ní LAUTECH ní Ògbómọ̀ṣọ́ náà kọ́ ni. Ibi tá a jọ wá wà, mo wá sọ pé bí mi ṣe máa ń gbádùn lọ́dọ̀ málàmù ẹ wàá sọ bẹ́ẹ̀ ń tirẹ̀ náà. Wọ́n wá dárúkọ chọ́ọ̀chì yẹn. Chọ́ọ̀chì wọn yẹn kò jìnnà sí ibi tí mi wà ní tirẹ̀ lójú Ẹlẹ́gbàá. Mo wá wá bẹ̀ lọ. Ah, mo dúpẹ́ fọlọ́run púpọ̀. Ọlọ́run ní ṣe lọ́nà mọ́sá o. Ẹ bá ògbà yìí sọ̀rọ̀.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ rí i pé Ìtìrẹ́, ṣé o rántí pé mo wá sí Ìtìrẹ́ ní oṣù tí ó kọjá, bí oṣù 2 sẹ́yìn?
Mo rántí sà.
Ẹ jẹ́ ká dákẹ́. Ẹ bá àdírẹ́sì.
Inú àwọn èèyàn ń dùn bí wọ́n ṣe gbóhùn yín ni òun ló fi ń pariwo.
Ẹ rí i pé ńgbà tí mo wọ Ìtìrẹ́, mo wá béèrè pé ìmáàmù ńkọ́, Ìmáàmù Hasan. Mo ṣáà padà gẹ́ẹ̀tì ibì kan tí mo sùn sí láàárọ̀ àṣùbà. Mo wá sọ̀rọ̀ ní Ìtìrẹ́ Central Mosque. Mo wá rán sífì ìmáàmù létí pé ṣé ẹ rántí aláàjì kan tẹ́ ẹ fi joyè òṣùpá àdínì nínú mọ́ṣáláṣí? Mo wá síbẹ̀ ńgbà náà torí ṣọ́ọ̀ṣì tèmi Kàrímù ló wà. Aláàjì yẹn máa ń ṣe dáadáa fún ṣọ́ọ̀ṣì wa. Ẹ wá fi joyè òṣùpá àdínì, ó sì dẹ́ndẹ́ ká wá bàlájì ká bá ṣe àjọyọ̀. Mo kó àwọn àgùntàn dání ńgbà náà lénìí. Mo wá ń sọ fún ṣífì imam pé aláàjì tẹ́ ẹ fi joyè òṣùpá àdínì yẹn, ó ti kúrò nínú Ìsìláàmù báyìí. Èmi tí mo wá síbẹ̀ ní ìgbà yẹn táwa bá aláàjì ṣe àjọyọ̀, èmi ti gba ẹ̀sìn Islam, èmi ti ń kírun báyìí. Ara ìmáàmù wa bù máa sọ pé aláàjì wo ni, aláàjì wo ni? Èyí náà ti màláàjì yẹn, kò ní ìdí ká máa dárúkọ rẹ̀. Ẹ̀ màláàjì ti máa ń kọrin yẹn tó fi joyè òṣùpá àdínì tí ò kírun mọ́ báyìí. Ó ti yé yín, ó ti yé yín, ó ti yé yín, ṣé ó ti yé yín? Aláàjì Adéwálé Àyùbá ni. Ẹ rí síìnì tó ṣẹlẹ̀ ń bí lánàá. Tí àsìkò ẹ̀dá ò bá tí ì tó láti mọ̀nà, kò sí ní tẹ́ lè ṣe sí o, ẹ̀dá náà ò tí ì mọ̀nà ni o. Ní ìgbà tí Ọlọ́run ò tí ì kọ́ pé kémi náà kí n mọ̀ pé Islam lọ́nà, tí mo bá ń gbẹ ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí kọjá, tí mo rí àwọn mùsùlùmí tán wà nínú mọ́ṣáláṣí, àánú wọn máa ń ṣe mí gbà náà.
Àdúrà tó máa ń jáde lẹ́nu mi ni pé, ìwọ Ọlọ́run, gbogbo àwọn mùsùlùmí tí ń bẹ nínú mọ́ṣáláṣí yìí, bá mi fi wọ́n mọ̀nà, kò tí ì yé wọn ni. Bá mi fi wọ́n mọ̀nà, kò tí ì yé wọn ni. Bó ṣe ń ṣẹlẹ̀ sí àwọn tí ẹ̀ ń wò ń bí lánàá nìyẹn o. Bó ṣe ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn o. Bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń rí lọ́kàn wọn nìyẹn, bíi pé àwọn làwọn wà lójú ọ̀nà, àwa làwa ò sí lójú ọ̀nà. Bó ṣe ń ṣèmi náà ń gbà yẹn nìyẹn. Màá máa ṣàdúrà, wo Olúwa, gbogbo àwọn mùsùlùmí tí ń bẹ ní mọ́ṣáláṣí, bá mi fi wọ́n mọ̀nà, bá mi fi wọ́n mọ̀nà. Aṣára mi ni mò ń ṣàdúrà fún gbà náà. Ní ìgbà tó máa padà wá yé mi pẹ́sìn Ìsìláàmù lójú ọ̀nà, mo ti darí ilé Olúwa fún bíi 19 to 20 years. Èmi ni olùṣọ́ àgùntàn Michael Adémọ́lá Ọmọjọ, tí mo jẹ́ General Overseer Church of Christ Evangelical Worldwide tó wà ní nọ́mbà 30 Karimu Street, lérí Ojú Ẹlẹ́gba, nísòèdè lẹ́kọ̀ọ́, ọ̀nà tá à ń bá lọ síláńsìn tàbí Ìdí Àràbà. Kó tó di pé Ọlọ́run bá máa pè mí wá sínú Islam, mo máa jagun sójú ọ̀nà ẹ̀sìn Kírísítẹ́nì púpọ̀. Èmi máa ń gbé ìsọjí káàkiri o. Èmi máa ń gbé ìsọjí káàkiri o. Mo lè ṣe ìsọjí kémi lajú afọ́jú o. Èmi lè ṣe ìsọjí kí n lajú afọ́jú o. Kódà lè jókòó dìde, alá lè jókòó dìde sẹ́ẹ̀. Ah, ẹ̀ẹ́dì pọ́n bí pásítọ̀ kan léèrè ní September, wọ́n ní, "Daddy, òkú mélòó lẹ ti jí dìde ní ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ìsọjí?" Kì í ṣe ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ministry o, láti ìgbà tí 2025 ti bẹ̀rẹ̀ títí di September tá à ń béèrè lọ́wọ́ yín. Ó ní tóun bá fíwẹ̀ ẹ̀, tóun bá wò ó, òkú tóun ti jí dìde a máa lọ bíi 50. Ẹ jẹ́ ká sáré wo pásítọ̀ náà, ẹ jẹ́ ká wo fọ́tò ẹ̀. Bá a ṣe ń jókòó dìde, ẹ máa rí o. Bá a ṣe ń jókòó dìde, ẹ máa rí o. Kí ni ń ṣẹlẹ̀? Bá a ṣe ń jókòó dìde, ẹ máa rí o. Ẹ kọ́kọ́ wo pásítọ̀ náà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí. Ẹ jọ, ìṣẹ́jú mélòó ló kù? Ṣé ìṣẹ́jú kan ni?
Ó kù ìṣẹ́jú 2 péré. Ok, wọ́n ní ìṣẹ́jú 5.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wo pásítọ̀ náà, ká wá wo bí òkú ṣe ń jí dìde. Ẹ lè fura nǹkan kan ń bẹ̀ o. Gbogbo ẹni ni mo fi ń sọ o. Gbogbo Kìrìsìtẹ́nì tó bá wà níbí, tí n bá play fídíò yẹn, tó o bá mọ secret tí ń bẹ bókú ṣe ń jí dìde, kó o jáde wá sókè, kó wá tú àṣírí mi. Kó o jáde wá, kó wá tú àṣírí mi. Ẹ jẹ́ n kọ́kọ́ fi pásítọ̀ náà hàn yín ná. Ẹ jẹ́ n kọ́kọ́ fi pásítọ̀ náà hàn yín. Olókùú tó ń jí dìde ló ń lọ bíi 50 láàrin bíi oṣù 9. Pásítọ̀ náà ni, ẹ bá mi gbé e. Pásítọ̀ náà ni. Olókùú tó ń jí dìde ló ń lọ bíi 50. Òkú tó ń jí dìde ló ń lọ bíi 50. Lóòótọ́, tẹ bá sì rí ìsọjí ẹ̀, òkú máa ń jí dìde ń bẹ̀. Màá play fídíò bókù ṣe ń jí dìde, màá kọ́kọ́ fi hàn yín ná bó ṣe ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tí ẹnìkankan ò lè fura sí i. À á gbọ́ kí a tó kúrò ń bì. Ìṣẹ́jú bíi mélòó ló kù, bàbá?
Kódà tá a bá lè gbọ́ lélẹ̀, á gbọ́ ní Ní Freedom Park lóṣogbo.
Lóṣogbo.
Àwọn ẹ̀rẹ́dẹ́ làwọn ò fẹ́ o.
Kí ni?
Wọ́n ní kẹ́ ẹ tún pásítọ̀ yẹn so. Ẹ lè wá sọ́sọ́gbó ni.
Ṣé gbogbo yóò ní wá sọ́sọ́gbó ni?
Ó ní.
Friday tó ń bọ̀ yìí ni àti Saturday tó ń bọ̀.
Ẹ bá mi Pick ẹ tẹlifíṣọ̀n program ní ẹbí, gbogbo ayé ló gbọ́ eléyìí. Ó ní iṣẹ́ ti rí fọ́tò ẹ̀, ṣe ń rí mbẹ́? Ah, báwo ló ṣe máa bóòdì báyìí? Ó ní yìí. Ah, ẹ mọ pásítọ̀ yìí ni ṣèbọ̀ ìyá kìlómẹ̀ lélẹ̀ abẹ́ ẹ̀ mọ́ ni. Ah, pásítọ̀ tí àwọn àgùntàn rẹ̀ tí wọ́n lọ tán ṣiṣẹ́ ní bank mẹ́ta tí wọ́n ṣe fraud 240 million, wọ́n sì mú wọn. Lẹ́yìn ìgbà tó ń mú wọn, wọ́n ní kán lọ pa àwọn pásítọ̀, àwọn làwọn get owó fún. Kí ló kù bẹ́ẹ̀? Ẹ lọ pa wá, pásítọ̀ wa la get owó fún. Ọ̀yá kìlómẹ̀ lórúkọ pásítọ̀ yìí o. Ẹ wá wo bókù ṣe ń jí dìde báyìí o.
A máa dúpẹ́ pé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí o. Ó wá kírun kò kírun mọ́, Ọlọ́run ọba kó jọ̀ọ́ kó má fi ṣe àdánwò fún wa o. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò bókù ṣe ń jí dìde náà. Kírísítẹ́nì tó bá lè fura sí òun náà máa lókùú ń jí dìde ni wọn ò bí dáadáa kó lókùú ò jí dìde, òkú ò jí dìde, kò ṣe kínni. Ẹ nígbà tí Bọ́ǹkì wá sí Kwara, wọ́n ní itẹ́ ló máa lọ o, àwa lókùú tó pọ̀ ní itẹ́ o, kó máa lọ bá wa jí wọn dìde. Kí wá ní Bọ́ǹkì ṣe? Àní sọ̀rọ̀ jù báwọn lọ. Ẹ rí i pé wọ́n ti gbé òkú wọ inú ìsọjí báyìí, wọ́n ti gbé òkú wọ inú ìsọjí, òkú yìí sì máa wá jí dìde báyìí. Wọ́n ti gbé òkú wọnú ìsọjí, òkú yìí ó sì máa jí dìde. Tẹ̀ ń wò yìí, ó máa jí dìde, òkú tẹ̀ ń wò yìí. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ lọ síbẹ̀. Báwo ni a ṣe ń dá ọgbọ́n pé à ń jí òkú dìde? A máa ń practice ní kó tó dọjọ́ ìsọjí. Irú practice wo la máa ṣe? Mo rò pé ẹ máa máa rò lọ́kàn gbà ìtẹ́ ló yẹ ká lọ, ìtẹ́ ló yẹ ká lọ. Lóòótọ́ ni, gẹ́gẹ́ bí onílàákàyè, ṣàǹpẹ́sìn Islam, ṣàǹpẹ́sìn làákàyè ni, ẹ̀ ń rò pé ìtẹ́ ló yẹ ká lọ. Bẹ́ẹ̀ ni, ìtẹ́ ló yẹ ká lọ, àmẹ́mí mímọ́ ò ní darí wa lọ sí ìtẹ́. Àbẹ́ mọ̀ pé àwọn original òkú ní bẹ ní ìtẹ́, káṣírí wa lọ tún bẹ́ẹ̀ àbí káṣírí lọ tún bẹ́ẹ̀. Practice tá a máa ṣe kalẹ̀ lélẹ́yìí, á wá ẹnìkan. Ẹ má jẹ́ kí n parí rẹ̀ ń bí, ẹ jẹ́ ká fi gbogbo yòókù sí Òṣogbo. Èmi ní olùsọ Tí mo padà wá di Abdulrahman.
Allahu Akbar.
Ah, Ọlọ́run ọba jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, mo wá rán bàbá wa Yusuf pé a fẹ́ ṣe fídíò kẹsẹ̀tì ọ̀rọ̀ yìí jáde o, a tún fẹ́ ṣèwé jáde lórí rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri, ẹ bá wa rí Malam Yusuf, ìwé máa jáde láìpẹ́ lórí ẹ̀, fídíò kẹsẹ̀tì máa jáde láìpẹ́. Èmi ní olùṣọ́ àgùntàn Michael tí mo padà wá di Abdulrahman. Èmi nìkan kọ́ ni mo gba Islam. Ṣe mọ̀ pé ìyàwó mi lòun ní bá mi kírun, àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àjọ ń kírun báyìí nù. Ọmọ mi James ó ti di Abdulateef, ọmọ mi Blessing ó ti di Kudrat, ọmọ mi Peace ó ti di Korib, ọmọ mi Jésù lolúwa ó ti di Latifat. Gbogbo wọn sì ń bẹ ní ilé kéwú. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ àkọ́kọ́ parí tèmi ná, ẹ jẹ́ àparí tèmi. Ó dà pé sọ pé program tún bọ̀ nbí, àmọ́ ẹ jẹ́ ká pàdé ní Òṣogbo. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá tó ṣe wá ní mùsùlùmí. Jàmá, ẹ ṣe sùúrù. Ṣe láwọn tó wá síbí lánàá, èmi ń follow wọn, àjọ máa ń follow ara wa ni. Ẹ rí i pé mo lọ kí Fọlárìn, mo lọ kí Fọlárìn. Nǹkan ń bọ̀, bàbá ti kúrò ń bì, mo bẹ̀ ọ́ nítorí Ọlọ́run, bọ́n bá máa gbé ọ ni jọ ń gbé ọ wá sí Òṣogbo. Kódà kó má lè rìn, make sure pé ó wá sí Òṣogbo. Èmi ní olùṣọ́ àgùntàn Michael tí mo padà wá di Abdulrahman sọlá lánàá bẹ́ẹ̀ kárí.
Allahu Akbar.
Ẹ jẹ́ kí a sọ pé Allahu Akbar kabiran. Ẹ sọ pé Allahu Akbar kabiran. Ah, wọ́n gbà lóṣogbo léyìí tó ń bọ̀ yìí. Ṣé rí gbogbo nǹkan tí torí àsìkò tí a ní ni o, a ti ṣètò ẹ̀ kalẹ̀ lóṣogbo yẹn tó já sí wípé bí wọ́n ṣe fẹ́ ṣò pásítọ̀ yẹn, bọ́ ṣe ń gbé òkú yẹn bọ́ta yẹn, kọ́lọ́n ṣàjẹ́ káwọn pásítọ̀ ráyè wà ń jọ náà, a máa ṣú ẹ̀ báyìí ni bí wọ́n ṣe ń bòkú náà sọ̀rọ̀, bó ṣe ń dìde. Kódà mẹ́ràkù kan wà tá a máa ṣe lé ní gbogbo ẹni tí ò bá bẹ̀rù bíbá yìí tó jọ́kùnrin kan àtobìnrin kan, á ní kí wọ́n bọ́ síta. Á pè kán náà former pastor wa tó já sí pé wọ́n máa ń sọ èèyàn di ẹran.
A sọ wọ́n dòkú.
Wọ́n ó sẹ́ni yẹn di ẹran, á dẹ̀ tún change ẹ̀, yóò tún dé èèyàn padà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ ṣe rí, tó bá tiẹ̀ ó máa ń yíwọ́ ńgbà míì mọ́ wọn lọ́wọ́, tó bá yíwọ́ tẹ́nìyẹn bá dẹran, á gbé lọ sọ́dọ̀ àbá ìwòsàn rọrùn. Ẹ á ṣiṣẹ́ lé lórí kọ́lọ̀ kó ṣe dára fún wa.
Wọ́n kàrú
Ẹ jẹ́ kí a máa lọ sọ́dọ̀ former prophet Adékúnlé tí church wọn paradà tó di Central Mosque ní ìlú Adó Èkìtì, wọ́n di Abubakar.
Bá mi pàjàrà ẹlẹ́sọ̀ bàbá o, àjàrà ẹlẹ́sọ̀ àjàrà Ọlọ́run Dékúnlé.
Ọlọ́run Dékúnlé.
Bàbá mo bá ọ lóye, mo pè ọ́ lórúkọ, orúkọ là ń pọ̀ baládé.
Allahu Akbar.
Ẹ bá mi pàjàrà ẹlẹ́sọ̀ bàbá o.
Ẹ ní Kírísítẹ́nì padà láíláí.
Àjàrà ẹlẹ́sọ̀ àjàrà. Alóbìnrin jalè ya mọ̀ tẹ́bìrì ìyá fàdá wọn. Bìyà alẹ́ alẹ́ dàmọ́.
Tẹ̀bìrìyà lẹ́mí bìrìyà fàdàrà mọ́ ẹ̀wà oníṣẹ́ ńlá. Ẹ̀rí dákúnlẹ̀ rí àgbàlagbà bàbá mọ́ ẹ̀wà oníṣẹ́ ńlá. Ọlọ́run dákúnlẹ̀ búrárá kúrárá fìrárá ẹ̀wà onílẹ̀wà ni ó ẹ̀wà oníṣẹ́ ńlá.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ lẹ́yìn.
Tí bàbá aládùúrà tán, ẹ̀dá máa ṣe rò pé mo yọ kúrò níbẹ̀, mo dúró lẹ́kìrìsà pátá ẹ̀yọ́ kẹrùbù ẹ̀yọ́ sẹ̀ráfù ẹ̀yọ́ àfipínlẹ̀ lórí òtítọ́, àfipínlẹ̀ lórí òtítọ́. Ajá lẹ́kọ̀ọ́. Ẹ̀rí búrárá kúrárá ọba ajá lẹ́kọ̀ọ́. Ẹ̀rí adẹ́kúnlẹ̀ ajá lẹ́kọ̀ọ́. Ajá lẹ́kọ̀ọ́.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run ọba wa. Ṣe rí pé èèyàn ò gbọ́dọ̀ gbé irú eléyìí tá à ń ṣe tá à ń sọ lọ yìí, èèyàn ò gbọ́dọ̀ gbérú ẹ̀ wọ sàré, ìyà téèyàn ó jẹ káì. Ṣe rí pé tó bá bó ṣe ń dùn lọ nì, téèyàn bá fìlù díẹ̀ kékeré kún, ẹ rí pé àwọn tí yóò máa jó yóò máa jó, gbogbo nǹkan ó sáré ṣẹ́ǹjì láàrin ìṣẹ́jú kan, á sáré gbé sọjí kalẹ̀. Ẹ tí wàá máa mọ̀ pé ṣé bá a ṣe ṣe náà tá a fi déwájú Ọlọ́run rèé. Ṣùgbọ́n a máa nígbàgbọ́ pé ẹ̀mí Ọlọ́run ń bẹ lára wa, ìgbàgbọ́ wa nìyẹn. Nítorí pé téèyàn ò bá tí ì mọ ọ̀nà tọ́nà Ọlọ́run ò tí ì yé, yóò máa nígbàgbọ́ nínú àwọn ohun tẹ́ ń gbọ́ yìí o. Òun náà yóò máa wò pé à ń dúra lọ ṣọ́ọ̀ṣì, kò sí níye títí dọ̀la, kò tí ì yé àwọn ẹlòmíì. Wọ́n máa sọ pé kéwú díẹ̀díẹ̀ ń jáde nínú àwọn àyà tí wọ́n ń pè é jáde yìí, tí ò sì rí bẹ́ẹ̀, tó yẹ pé ẹni wọ́n ń tànyàn, ẹni náà tún ń tanra ẹ̀ jẹ. Tó bá sì ń tànyàn, ẹni tó ń tànyàn mọ̀, mọ̀tẹ́ tó tún tan ara ẹ̀ jẹ náà ń kọ́. Ọlọ́run má ṣì wá lọ́nà o. Gbogbo àwọn eléyìí tẹ́ ń gbọ́ yìí, ní téèyàn practice ni, ní téèyàn practice ni, téèyàn sì mọ̀. Ó yàtọ̀ sí kéwú tó ti ní ìtumọ̀. Àwọn èdè tá à ń pè nísìnyí, mi ò tí ì ráfà tó lè tú. Tẹ́ bá sì ló wà ká kí n gbé kalẹ̀ wò bóyá wọ́n á bá wa tú díẹ̀ ńbẹ̀. Kò sí, kò níwèé, kò lákọọ́lẹ̀. Ọlọ́run o, má ṣì wá lọ́nà o. A ti ń bá kinní ìbọn ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n kádàrá Ọlọ́run tọ́lọ́ bá máa yí nǹkan padà báyìí, àwa kàn rí pé làákàyè èèyàn ó ṣí kalẹ̀ ni. Béèyàn bá jọmọ ọjọ́ tó jọmọ ọjọ́, kíní yóò lè yé títí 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 dọ̀la. A kàn máa ṣe àwọn dádì wa nínú Olúwa, ní tán bá ti sọ wọn ní Ọlọ́run náà ló sọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀ ìsọjí wa tá a máa ń gbé kalẹ̀, a pé eré ẹ̀mí yá mo fẹ́ lọ bá wọn ṣeré, eré ẹ̀mí yá mo fẹ́ lọ bá wọn ṣeré, ẹ̀mí ẹ̀mí alóore ò àdàbà o.
Ẹ̀mí alóore ò àdàbà, mo dojú eré tọ̀ mí wá o. Ẹ̀mí alóore ò àdàbà. Àyàfi tí màláíkà
Gbogbo inspiration wọ̀nyí, òun náà ló máa ń gbé vision wá. Ẹ mọ̀, mo fẹ́ ṣe àwọn miracle kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo rí pé a máa dé Òṣogbo ká tó lè ṣe miracle yẹn. Ìdí ẹ̀ pọ̀. Ìdí tá a fẹ́ fi ṣe miracle yẹn tí mi ò fi lè ṣe ń bí, òun náà ni pé ẹ ti mọ̀ pé mi ò lè ṣaláì má ṣe miracle. Kẹ́ ẹ fi lè mọ̀ wípé miracle yẹn nonsense ni, kò nítumọ̀ kan. Ẹ kàn máa rí pé à ń gbé kalẹ̀. Yẹ rí pé pásítọ̀ tó sọ̀kalẹ̀ nísìnyí, ó ti ṣàlàyé nípa mọ́ ṣe ń jí òkú dìde, kódà mọ́ ṣe ń lajú afọ́jú. Gbogbo yẹn ọgbọ́n inú ẹ̀dá, practicing lásán ni. Ọlọ́run nìkan lọ́ba oní miracle, àfẹn tó bá fẹ́ gba rọ́gbọ́. Ẹ wo orílẹ̀ tó jáde lánàá tó ń bóyá ìyá rẹ̀ gbé sá lọ kúrò lọ́dọ̀ bàbá ẹ̀ ni ò jẹ́ kó lè mọ nǹkan tó ń pè ní kéwú, tó ké làjì kéwú tó wá sá kúrò, torí owó obìnrin ló ti sábà máa ń wá. Tí ọkọ àtìyàwó bá ti lè fira sílẹ̀, wàhálà tó máa ń jẹ́ tó máa ń happen, òun náà ni irú ilé tẹ̀ ń rí lánàá yẹn, tí kéwú ẹ̀ tí ò tó gbé lọ síbi tí ò yẹ kó gbé lọ. Ọlọ́run má dà wá lórí rú. Kéèyàn ti wà lójú ọ̀nà tẹ́lẹ̀ kó lóun ò sí lójú ọ̀nà mọ́, ẹ mọ̀ pé nǹkan kan ti ṣe onítọ̀hún nìyẹn. Ẹni tá a bá bá Ìsìláàmù nínú ẹrù ẹ̀, ẹ mọ̀ pé nǹkan kan ti ṣe. Ọlọ́run má fa burú ṣe wá o. A máa ṣe mírèkù, ṣùgbọ́n ẹ farabalẹ̀, kì í ṣe nísinsìnyí. Tí ọ̀gá bá wá sọ̀rọ̀ tán, a máa padà wá ṣe mírèkù, nítorí pé ó máa gbà kókò. Mírèkù eléyìí tá à ń sọ yìí, eléyìí tí ìmáàmù sọ lẹ́ẹ̀kan yẹn, ó ṣeé ṣe náà bẹ́ẹ̀ bá ní ká pààrọ̀ èèyàn séwúrẹ́, ṣe mọ̀ pé tá a bá lè tèrè pààrọ̀ padà, ó máa lápọ́nú. Òun là ṣe fẹ́ gbé yẹn kalẹ̀. Ṣùgbọ́n ìmíì wà tá a fẹ́ ṣe, á jẹ́ pé ńgbà tí ọ̀gá bá ṣe tán, tán bá wá padà wá pè wá, á wá gbé ìyẹn tó ń pè ní idán mírèkù kalẹ̀. Ẹ rí i pé arọ máa jáde láàrin wa ń bí, á dẹ̀ tó ẹsẹ̀ ẹ̀ tá a dẹ̀ rìn. Ẹ tí rírú yẹn àṣeyẹn ń bí rí, arọ á rìn fúnra lára rẹ̀. Ọlọ́run má ṣì wá lọ́nà. Ṣùgbọ́n lára àwọn ẹ̀tàn ẹnu ayé téèyàn ń kọ́ ní Bible training ni, akọ mẹ́kọ́ ni. Ẹni tí ò bá ti mọ̀ ẹ́, tó bá sọ pé bá sọ tó bá sọ pé irọ́ ni mò ń pa, kó wá jáde kó challenge mi pé wọn ò kọ́ ẹ nígbà tó wà ní training. 4 years ni ló máa fi ṣe training kó tó lè máa kó ìjọjọ. Tó bá fi lè mọ̀ ní gbogbo ibẹ̀ yẹn, ó ti ṣìnà. Ìjọ ẹ bóyá ẹnu yàrá ẹgbẹ́ ẹnu yàrá ló máa mọ̀. So gbogbo yẹn lè yẹn gbọ́dọ̀ ti ní tactics nǹkan tó fi ń ṣe miracle lọ́wọ́. Ọlọ́run kó ṣàánú wa ń bẹ̀. Ìdí nìyẹn tó fi ṣe ọ̀pọ̀lọpọ̀ ilé lọ́nà. Miracle yẹn òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ ilé lọ́nà, òun ló dàárín ọkọ àti ìyàwó rú, òun ló dàárín ọmọ àti ìyá ẹ̀rú àti bàbá àti ọmọ. Miracle yẹn ni, torí wàá ti rí ẹni tó ń ṣe miracle gẹ́gẹ́ bí Ọlọ́run. Ọlọ́run má dà wá lórí rú. Gbogbo àwọn kan wọ̀nyí, ẹ̀kọ́ ni kẹjẹ́ ká kọ́ nú ẹ̀. Torí tí a bá ṣe ń follow wípé ẹ ṣọ́ọ̀ṣì kan lélẹ́yìí, ẹ ó yẹ kéèyàn gbà wọ́n gbọ́, Ọlọ́run wà ń bẹ̀, èèyàn á pẹ́ ń bẹ̀ o. Irọ́ yányán ni o. Ọlọ́run má dà tiwa rú o. Ẹ dákun. A bá sọ nípa ìjọ Kérúbù náà Séráfù, orúkọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni Prophet Adékúnlé Àfọlábí, tọ́lọ́run padà yí ọ̀rọ̀ náà padà tó wá pè é ní Alhaji Abubakar Adékúnlé Àfọlábí. Nínú ìrìnkèrindò yẹn, Ọlọ́run ní ṣọ́ọ̀ṣì náà báwo láti ṣe, ó ní ṣọ́ọ̀ṣì náà yóò padà di mọ́ṣáláṣí Jímọ̀ tí gbogbo èèyàn yóò máa wá kírun nínú ẹ̀. Ọlọ́run ò sì ṣe ní dáǹsì ẹ̀, ó tún ṣe ní ọ̀sì ẹ̀ ni. Ẹ̀rí pé tọ́lọ́run bá máa ṣe nǹkan fún yàn, ó máa parí gbogbo ohun téèyàn bá fẹ́ síbẹ̀ pátápátá. Mo bẹ̀ lọ́run nínú àánú rẹ̀, ìràpadà náà tá a dé bá ìgbé ayé ẹnìkankan téèyàn á máa rí ẹ̀rí sọ, Ọlọ́run á ṣe nínú ayé ẹnìkankan wa. Tọ́lọ́run bá lè yí mọ́ṣáláṣí yẹn padà, àtó yí ṣọ́ọ̀ṣì yẹn padà sí mọ́ṣáláṣí títí dèní, tí ẹnikẹ́ni ò sì lè dá Ọlọ́run dúró lórí ẹ̀, automatically kò sí tọ́lọ́run ò lè ṣe. Ní tá à ń pè ní mírèkù nìyẹn. Kì í ṣe lé àtọwọ́dá àtọwọ́ wa tá à ń ṣe Lẹ́ẹ̀wá gbà sí miracle. So ìdí nìyẹn ló sọ pé tẹ̀yìn bá fẹ́ rí miracle, Ọlọ́run nìkan lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu. Ìyanu ò sí lọ́wọ́ ẹ̀dá, ọwọ́ Ọlọ́run ló wà. Salamu aleykum warahmatulahi wabarakatuh.
Wa rahmatulahi wa barakatuhu. Ẹ rí i pé former pastor Adékúnlé tí wọ́n di Abubakar, wọ́n confirm ẹ̀ lóòótọ́ wípé ó kàn lè lé ni tí a bá sọ àwọn èèyàn di àwọn animal kọ̀ọ̀kan nígbà míì àti dá padà tí ó bá le nígbà tí wọ́n wà ní Christendom, wọ́n lè lo ọ̀pọ̀lọpọ̀ ìgbà kó tó di pé wọ́n rí ènìyàn change padà sí èèyàn. Ẹnìkan message mi nísìn, ó ní tá bá tiẹ̀ fẹ́ test àwọn èèyàn, wọ́n láwa tí a wà lórí stage náà ni kí wọ́n lò. Èmi wá ní bá máa fẹ́ lò àwa, Irú kájérò ń sè màálù ni yóò fi ti àwọn.
Ọ lè mú kájérò. Bẹ́ẹ̀ni.
Irú olú ọmọ àgbò tó ti gbó ni. Wọ́n wá lè lo Abdulrasheed kó ń jẹ́ itú tó ga.
Kí ni wọ́n wà jẹ́?
Èmi ò kúrú, mi ò ga. Wọ́n lè lo òbúkọ fún àfàmù nírù rórà kí mi tún ga jà wọ́n lọ.
Wọ́n padà
Ẹ̀yin bá ná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nǹkan ṣe ọ.
Mi gbọ́.
Wọ́n padà gbé ọlọ́dọ̀.
A máa lọ sí ọ̀dọ̀ former pastor Stephen tí wọ́n ti di Abdulkareem.
A sọ̀wọ́ dádìí ẹ.
Allahu akbar kabiran. Nígbà tí awuyewuye kan jáde nìkan bí ọdún 2 àbí ọdún kan ó lé sẹ́yìn, tí pásítọ̀ kan tí ó torí owó tí ó wá lòun kúrò nínú Ìsìlámù padà, nínú àwọn bàbá tí wọ́n sọ pé gbogbo àdánwò bó ṣe lè wù kó tóbi, bó ṣe lè wù kó ga tó, kọ́lọ́ má jẹun fi Ìsìlámù lẹ̀. Bàbá yìí jẹ́ kan nu wọn bẹ́ẹ̀ àti gbogbo àwọn tó kù bẹ́ẹ̀. Bàbá ẹ ní padà sínú Christianity láéláé, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Former pastor Stephen, now Abdul Karim, ẹ̀yin náà bá a sọ láǹ ṣẹ́jú 2.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Ṣé ẹ lè dálámọ̀? Ṣé ẹ lè sálámọ̀? Sálámọ̀ alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ tèmi tẹ́lẹ̀ ni former pastor Stephen Ògúntúndé, tí mo ti wá di Abdulkareem Ògúntúndé báyìí. Nígbà tí a wà nínú Christianity, a rò pé à ń gbádùn tàbí a rò pé à ń yọ̀, tó sì jẹ́ pé kò sí gbádùn kankan. Church ni ó sanwó ilé, àwọn ní ó repo sọ́kọ̀, bá fẹ́ ṣe Christmas kò sí wàhálà, àwọ̀sọ àtìyàwó àtọmọ kò sí problem. Ṣùgbọ́n àárí òótọ́.
Allah akbar.
Àárí òótọ́ rárá. Tí a bá dẹ̀ fi ara balẹ̀ bí àwọn tó ti wà nísẹ̀lẹ̀ rí, bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn ìparí oṣù, màá fẹ́ kákan fi ìṣẹ́jú 2 wò ó. The first Thursday of the month, òun ni wọ́n máa ń ṣe ẹ̀sìn ìparí oṣù ní Celestial Church of Christ. Èmi ní ìjọ Celestial Church of Christ, Marvelous Parish, Ọba Àgùn 1 nílùú Ìkìrun. Ó sì ń exist dèní. So mo sì ti ń kó àwọn àgùntàn jẹ, ó ti lé ní bí 28 sí 30 years. Ṣùgbọ́n àánú Ọlọ́run wá mi rí, èmi náà sì di ẹrú Ọlọ́run. Mo kúrò lọ́mọ Ọlọ́run ẹ̀tàn, mo di ẹrú Ọlọ́run tòótọ́ tó ń fi gbogbo ara rẹ̀ sin Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgùntàn tá a ti ṣìnà, tá a ti ṣì lọ́nà, a gbàdúrà pé kí Ọlọ́run kó má fi ìyà rẹ̀ jẹ wá, kí Ọlọ́run kó dárí rẹ̀ jìn àwa, torí wọ́n ń wò wá pé ah, Pastor Stephen ni, ah, prophet ni. Torí àwọn àgbàlagbà tí n bá lọ ṣe wàásù ní church wọn, àwọn tó yẹ tó lè bí ìyá mi lọ́mọ, wọ́n wà máa kúnlẹ̀, "Daddy, ah, kìíní kọ èmi náà a máa ṣe, oh, my dear sister, you are blessed. Oh, you are blessed, you are so blessed." Ohun tó kàn ṣẹlẹ̀ ni pé ohun tó ń ṣe é yẹn, ah, ìgbà tí mo rí nínú ẹ̀mí, ah, ó lágbára díẹ̀. Ẹ sì máa náwó, ẹ máa náwó sójú ọ̀nà Ọlọ́run. Àtúnfà ẹlẹ́hùn, àtúnfà àbọ̀ ní fáàsì kan nù, àjẹ́ kó lọ. Kí là ń ṣe? Kí là ń ṣe? Gbogbo àwa pásítọ̀ tá a di mùsùlùmí nísìnyìí, inú wa dùn nítorí pé kí ni? A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Yusuf Adépọ̀jù Bàbá yìí, mo wo késẹ̀ tí wọ́n mi wá bá wọn lórí stage. Mo wo késẹ̀ tí wọ́n ní èmi àti àwọn mi tó ti late, àjọ wa jókòó, àwa ń wò ó, àwa gbé Báíbù níkọ̀ọ̀kan. So ara rẹ̀ náà láti rí i pé wọ́n nínú Báíbù pé ká máa kírun ó wà ń bẹ̀. Ẹ̀sìn táwa náà sì ń ṣe, ká máa kírun ṣe kí ni ó wà ń bẹ̀. Ọlọ́run ní sí wa lọ́nà o. Former Pastor Stephen lèmi ń jẹ́, mi ò sì ní padà láyé láyé láti máa ṣe kí ni, láti padà máa ṣe Kìrìsìtẹ́nì mọ́. Ẹ bá mi sàmí, ẹ dákun, ẹ bá mi sàmí àdúrà. Tọ́ ẹ̀sìn parí oṣù lọ báyìí o, ẹ máa wò sí báwọn mùsùlùmí ṣe ń kírun o. Ọlọ́run, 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 Ọlọ́run ọba iye, mo dúpẹ́, mo wólẹ̀ fún, mo wólẹ̀ fún, mo wólẹ̀ fún ọba àwọn áńgẹ́lì. Mo forí balẹ̀ fún, mo forí balẹ̀ fún, mo forí balẹ̀ fún ọba iye. Yàgò lọ́nà magaraye, yàgò magariye, yàgò lọ́nà magariye, làgò magariye. Ẹ forí balẹ̀ fọmọ wa níyàn mi, mo forí balẹ̀ fún ọba iye. Ẹ jọ̀ọ́, ta la ń forí balẹ̀ fún? Ta la ń forí balẹ̀ fún? Ta la ń sẹ̀lẹ̀ wá ń forí balẹ̀ fún? Ta ni wọ́n forí balẹ̀ fún? Wọ́n tún sọ nígbà ìforíbalẹ̀ pé mo forí balẹ̀ fún ọba ìyè. Ta lọ́ba ìyè? Ọlọ́run nìkan ni. Kọ́lọ́run má dà wá láàmú o, kọ́lọ́run má dà wá láàmú o. Kílé wa má tutù o, kílé wa má gbẹ o, kílé wa má dààmú o, ká máa rójú. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Malam Yusuf Adépọ̀jù àti bàbá mi Ìwòsàn Ìrọ̀rùn àtàwọn yòókù. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Former Pastor Stephen Ademola Oguntunde, I'm now Brother Abdulkareem Oguntunde. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira.
Allahu Akbar. Ẹ rí wípé inú dúdùn, inú dúdùn àti ara yíyá ni bàbá fi ń ṣe gbogbo ohun tí wọ́n ṣe. Inú wọn ń dùn gan. Ṣé mọ̀, inú mi dùn pé nígbà tí wọ́n fi di Christian tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá di mùsùlùmí, wọn ò tí dàgbà báyìí ńgbà yẹn. Wọ́n wá ń dàgbà lọ, wọ́n wá ń dàgbà sínú Islam. Àgbà yóò kalẹ̀. Ẹ já sọ pé àmín. Ẹ wá wo nǹkan tí wọ́n wò tí wọ́n fi di mùsùlùmí. Wọn ò rí Alájí face to face o. Késẹ́ẹ̀tì báyìí ni wọ́n rà ni wọ́n ń wò. Àwọn àti ìyàwó wọn tí ò sí mọ́ ni wọ́n jọ ń wo késẹ́ẹ̀tì Alájì tí wọ́n fi padà di mùsùlùmí. Ṣé ìyàwó yẹn náà di mùsùlùmí kó tó lọ? Mí gbọ́, àwọn náà di mùsùlùmí. Ah, ẹ sọ pé Allahu Akbar kabiran. Ẹ dákun, gbogbo ibikíbi tí a bá wà, ẹ máa fi ọkàn àti gbogbo ara, gbogbo àtàbà ti kírun tán, àlékún ìṣọ́, àlékún àrísìkí, àlékún dáadáa, ẹ má bá fi ṣe fún àwọn málàmù wa. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀, ẹlòmíì ò fojú rí wọn rí nílùú òyìnbó, ní Asia, ní Amẹ́ríkà, nílẹ̀ aláwọ̀ dúdú. Késẹ́ẹ̀tì lọ́pọ̀lọpọ̀, ẹlòmíì ò tiẹ̀ tún rí késẹ́ẹ̀tì wò, ẹlòmíì wo live ní, ẹlòmíì wo YouTube, Facebook, TikTok lẹ́lòmíì wò tẹ́lòmíì fi di mùsùlùmí. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Kọ́lọ̀ má ṣàwọ́lá gba àwọn tí wọ́n ń di mùsùlùmí bẹ́ẹ̀. Àlékún ìṣọ́ Ọlọ́run bá tó nípọn ju ẹ̀wúrẹ́, Ọlọ́run má ṣàmọ́ bá fi ṣọ́ yín. Àlékún àrísìkí téèyàn máa fi ń jíṣẹ́ Ọlọ́run bá pẹ́pẹ́pẹ́, Ọlọ́run má ṣàbá ṣe fún yín. Ọlá àti tóbi lọ́dọ̀ ẹjá ṣe ámì kó lọ sókè dáadáa. A máa lọ sí ọ̀dọ̀ Prophetess Ọ̀párántí. Allahu Akbar kabiran. Obìnrin làwọn wòólì obìnrin. Allahu Akbar. Àwọn náà ti di mùsùlùmí báyìí látara Academy of Islamic Propagation. Allahu Akbar. Bismillah.
Láàrin yàrá wasibiri yàrá wàdànà. Alóòrí ìrajára ọmọsáré lè wọlé kìbúrajà fatawu náà dáná o. Lára bí òun ziyada wá. Ilá zadawu mọ̀fìlì yakibuna dadawu. Yàrá Náà wà zubini yakali umọ dafati binu jafa zonzi binu jafari. Láwùrọ̀ bàdára zubini yàwùnà dáná.
Ó wọnú ẹ̀mí.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Eléyìí tá a fi wọlé yìí, òun náà ni èyí tá a fi sílẹ̀ níbi tá a ti kúrò. Àwọn èdè tá a mọ̀ ń sọ nígbà yẹn náà nìyẹn. Tá a pé ẹ̀mí ń lò wá, ẹ̀mí ń lò wá, ẹ̀mí ń lò wá. Àwọn èdè tá a mọ̀ ń sọ nígbà yẹn òun náà ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi ọ̀nà Ìsìláàmù hàn wá, tó jẹ́ ká mọ̀ pé lójú ọ̀nà Ìsìláàmù òun nìkan ni ọ̀nà, pé kò sí ọ̀nà kankan. Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ lánàá yìí, Jésù lọ́lọ́run, Ọlọ́run ni Jésù. Jésù bí wọ́n bí Jésù, Màríà tó bí Jésù, Ọlọ́run ló dá. Ọlọ́run tó wá tún dá yàn, ó tún wá ní kí ẹni tóun dá kó tún bí òun. Ẹ dákun, sọ bọ́pọlọ mu, ẹni pé àwọn yìí ti dàrú. Lóòótọ́ àwa náà ti ṣe wèrè bẹ́ẹ̀ rí o, a ti ṣe. Nígbà míì tá a bá wà nù, mo wà nù ṣọ́ọ̀ṣì, tá a bá parí ìsìn tán, gbogbo àwọn èèyàn ó lọ lé, màá wá jókòó, màá ní sódẹ̀ pọpọlọ mu báyìí. Ọlọ́run, Jésù Ọlọ́run, Ọlọ́run, á tún sọ pé ọmọ Ọlọ́run. Bóòlù ènìyàn kan sì lè dúró ní méjì méjì, tí Jésù ó tún jọ́ Ọlọ́run, tí ó tún wá tún jọ́ ọmọ Ọlọ́run? Irú ìwà òkìní wò lélẹ̀? Tí wọ́n wá béèrè gbogbo àwọn ìbéèrè yìí lọ́wọ́ àwọn tó já síwájú wa, ẹni kí ni wọ́n fi dá wa lò? Wọ́n rẹ́mi mímọ́ tọ́ wa sọ́nà. Ṣé wọ́n rẹ́mi mímọ́ tí ó tọ́ wọn sọ́nà yẹn? Inú rẹ̀ la bá àwọn bàbá kan tó ti lò bí 100 ọdún tí wọ́n fi kú, ẹ̀mí mímọ́ ò rí wọn tọ́ sọ́jú ọ̀nà tán fi lọ. Àwọn mìíràn tún wá tún bẹ̀rẹ̀ náà, ẹ̀mí mímọ́ ò rí wọn tọ́ sọ́jọ́ náà tí ẹlòmíì fi ń lọ. Mo wá rò wípé tẹ́mi mímọ́ ò bá rí wa tọ́ sọ́nà, kò yẹ kéèyàn kú sínú ìrìn àjò yìí. Mo mọ̀ ń rò bẹ́ẹ̀, bóyá rò rí ìyàrá Ọlọ́run wá fi ṣàánú mi, tó wá di ọdún náà tàná fẹ́ ṣe wáàsí lẹ́dẹ́ńbì náà ni pé Malam Yusuf bàbá ṣe wáàsí lẹ́dẹ́ lọ́dún náà. Wọ́n ní káwa àwa káwọn ṣe mítìn ní mo ti gbàgbé orúkọ àdúgbò yìí, yóò dáa fún yẹn ní kò ní bàjẹ́ fún yín, ní Bàbá Sànyà ní Ẹdẹ North àti Ẹdẹ South ló mọ̀ ṣe mítìn níbẹ̀. Àwọn Ẹdẹ North ń dó ń sálẹ̀, Ẹdẹ South ń dúró lórí òkè. So àwa ṣe mítìn nígbà náà wípé ká mọ̀ wá síbi wá sí o, torí pé àwọn tán nọ́mbà wá ṣe wá sí àwọn mùsùlùmí ni. Tí wọ́n ti lè gbá máìkì wọn mú báyìí, ẹ gbà síláàmù ní lọ́wọ́ kan. Torí náà wọ́n ti mú tí àwọn ti rẹ́, wọ́n ti kì sínú microphone wọn. Mo ní èmi òkúkú jáde tẹ́lẹ̀, ṣùgbọ́n fún ìyàlẹ́nu Ọlọ́run ọba tí ò ìsalábòsí, èmi ò wá bí wáàsí lójú ayé, ṣùgbọ́n mo gbọ́ wáàsí lójú àlá. Ojú àlá ni mo wà tán ti ṣe wáàsí fún mi. Mi ò rí Mọ́lámù Yusuf rí, mi ò mọ̀ wọ́n rí, mi ì tiẹ̀ gbọ́ nípa wọn rí, àfijọ́ àkọ́kọ́ tá ń sọ ní Bàbá Sànyà yẹn. So ìgbà tó wá di pé mo wá rí wọn lójú àlá tán ní Ìsìláàmù lọ́nà tán ṣe wáàsí bẹ́ẹ̀ ṣe pọ̀ náà ni mo wá gbé tí àmọ́lẹ́mì náà ń gbọ́ wáàsí. Inú wáàsí yẹn náà ni wọ́n ti fún mi ní alukuran, tí wọ́n ti fún mi ní ìbòrí wípé Ìsìláàmù lójú ọ̀nà. Ìgbà tí mo wá tají, àmọ́ ní iṣẹ́ ìsúré o, Ọlọ́run yàwá Yéṣu o, orí òkè yá, àwẹ̀ yá, Ọlọ́run mọ̀jẹ̀ ń sẹ́ Jésù. Bí mo ṣe bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà lórí fún 7 days, mò ń lọ orí òkè, mò ń lọ gbogbo ẹ̀. Kàkà kó sàn lára ìyá ìjẹ́ tó ń peléke sí ni. Bẹ́ẹ̀ ni àláyé ń wáyé lójoojúmọ́ títí títí tó fi wá wọnú àwẹ̀ 2016. Wọ́n ti wá bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn ti dọ̀ bíi 13 nígbà náà. Bí mo tún ṣe bẹ̀rẹ̀, mo tún bẹ̀rẹ̀ sí ńlá láyìí léra, ara mi ò wá rọ̀, kò wá rọ̀ mọ́. N bá pa àwọn tá àjọ ń gbélé, mo ní ẹ dákun, ọmọ ní bàbá kan wá ṣe wáàsí ní Ẹdẹ nígbà kan, ṣé bàbá yẹn ti wá ni àbí wọn ò tí ì wá? Wọ́n ní wọ́n pọ̀ tán mọ́ ṣe wáàsí. Mo wá ṣàlàyé pé wọ́n ní wọ́n sọ̀yàn di mùsùlùmù, wípé tẹ́ bá bá mi mọ̀ wọ́n, ẹ jẹ́ kí n mọ̀. Wọ́n ní kẹsẹ̀ tí wọ́n wà lọ́wọ́ àwọn, wípé nọ́mbà àwọn ó dẹ̀ wà ń bẹ̀. Ẹnìkan tẹ̀lé wa nínú àwọn ìyàwó yìí inú ilé yẹn ló bá ní àwọn ọmọlé bàbá ilé ọkọ àwọn ni. Ẹnìkan ní tó wà bẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀. Ó ní ẹ bèrè dáadáa, ọ̀nà ọmọlé ọdún ayé ni hàn. Mo ní ó ti dà, àti pé wọ́n sọ ọmọlé ọdún ayé, àti pé wọ́n ṣèké mi ò dá wọn, ẹ̀ ṣàfùn mi ní kẹsẹ́ẹ̀tì. Kẹsẹ́ẹ̀tì yẹn ni mo wá wò, mo wá ní nígbà tí mo wá wọnú kàmọ́ kẹsẹ́ẹ̀tì wọn ní Wọ́n ní kábíyamọ lu orí ọmọ rẹ̀ mọ́kúta. Ah, sínú Bíbélì wa yìí náà ní kinní wa. Ah, wọ́n tún ní Ọlọ́run yọ̀ọ́nà lẹ́rùn. N bá tún kà á, mo ní lóòótọ́ mọ̀ ni mi mọ̀ rẹ léyìí rí. Ah, mo dẹ̀ ń ka Báìbù yìí ní gbogbo ìgbà. Mo àwọn sọ yìí pé wọ́n tún kírun nínú Bíbélì. Mo tún sì wé dé bá èmi náà bá tún lọ rí, mo ní lóòótọ́ mọ̀ ni. Wọ́n ń sá aláwọ̀ akíbarú, wọ́n ń rùkù, wọ́n ń forí kanlẹ̀. Ah, lóòótọ́ ni o. Mo ní ẹ̀gbọ́ kíní ìtura dójú ẹ̀ báyìí. Mo pe málàmù jọ náà, wọ́n gbé. Mo ṣe send message sọ lórí WhatsApp. Abani Allahu Akbar, ẹ̀rọ lè wá lè bò. Mo ní mo lè wá. Bí mo ṣe lọ sí ọ̀dọ̀ wọn nù tí mo gba Islam.
Allah akbar.
Kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fún
Ẹ já ṣe àmín.
Kó bá ọlọ́rẹ̀ mi málàmù.
Àmín.
Tí ò bá sírú málàmù, nǹkan ti bàjẹ́ Nàìjíríà o.
Ẹ bá sì wà ńbẹ̀. Allah akbar.
Nǹkan ti bàjẹ́, ẹ̀rí ò ti run. Adúpẹ́ lọ́wọ́ málàmù.
Alhamdulillah.
Kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún wọn.
Àmín.
Kọ́lọ́n kó bá wa dà wọ́n ní àgbà.
Ẹ já ṣe àmín.
Kó ṣe wọ́n lẹ́lẹ́mìí gígùn.
Àmín.
Kọ́lọ́n kó bá wa dúró tì wọ́n. Wọ́n ṣe púpọ̀ fún wa nínú Islam. Wọ́n jẹ́ ká rí ìmọ́lẹ̀ Islam. Wọ́n jẹ́ ká rí ojú ọ̀nà yìí pé Islam ní ọ̀nà. Tí ò bá sí irú wọn, ó ṣeé ṣe irú mi ó tiẹ̀ bí mo tiẹ̀ tó ti wọlé, ó ṣe kí n tún ti padà, torí wọ́n tún ti wá mọ àmọ́jẹ́ oríṣiríṣi ẹ̀tàn tó tún wá fi wá ń bá wa, tó tún fi wá ń pè wá.
Ọpẹ́ ni f'Ọlọ́run.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run sì mú ẹsẹ̀ wa dúró.
Alhamdulillah.
Kọ́lọ́run kó ṣàánú fún gbogbo àwa tá a wà nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ á ronú. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí wọ́n ń sọ lánàá, kò sọ́nà bẹ́ẹ̀ o. Pàápàá àwọn oníjàábù tá a mọ́ jí ṣọ́ọ̀ṣì lọ, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ ṣọ́ra fọ́ẹ̀tàn lórí òkè, lórí gbogbo ẹ̀. Àwọn tẹ́ ẹ̀ lọ́ba náà níṣòro, ìṣòro wọ́n ju ti yín lọ. Èmi náà níṣòro gbà mo fi wà ń bẹ̀. Ọmọ mo wá dé kérúbù, mi ò sì rọ́mọ, mi ò dẹ̀ kúrò ń bẹ̀. Ṣé Ọlọ́run tí ò wá dá mi lóhùn gbà wọn, kí ló dé tí Jésù òun ò ṣe ń gbà yẹn? Ẹ̀wá mọ iye àwọn èèyàn bàbá àtàbà sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ìṣòro tó ní kálukú ń fọ àtọ̀bọ̀ ló pọ̀ jù. Kí ló dé? Kí là ń wá kiri? Ẹlòmíì ò dá ìjáàbò borí, bá dandan ọ̀nà ṣọ́ọ̀ṣì yóò yọ. Èmi ò tiẹ̀ tún níjọ, yóò tún lórí dáadáa, yóò tún gbé wọlé orí òkè, kò ní yé. Kí ló dé? Kí òun wo ní lẹ́yìn? Ẹ ṣàdúrà, ẹ̀yàn náà fílẹ̀, ẹ̀bẹ̀ Ọlọ́run. Góòdì ló wà lọ́wọ́ mùsùlùmí, fẹ́ẹ̀kì ló wà lọ́wọ́ Kìrìsìtẹ́nì. Gbogbo ẹnu mo fi ń sọ ẹ̀bẹ̀, mo ti kúrò.
Allahu Akbar.
Kò sí nǹkan kan nínú Kìrìsìtẹ́nì, ẹ̀tàn lásán ni.
Ẹ ṣeun.
Ẹ̀tàn ni. Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín.
Ọlọ́run kó mọ́ fi wá sílẹ̀.
Àmín.
Salamu aleykum warahmatulahi wabarakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Òun lẹ ti gbọ́n. Mo rántí níjọ́ tí àwọn málàmù wa ń ṣàlàyé ọ̀rọ̀ kan fún wa nígbà tí a wà ní wàásì Ìlọrin. Wọ́n wá ń sọ wípé gbogbo mùsùlùmí tó bá torí wípé àdánwò kan ń ṣòun, bóyá òun ò tí ì bímọ, òun ò tí ì lọ́kọ, òun ò tí ì láya, òun ṣẹ̀zámù, òun fèlì ni, àbó òun ò tí ì lówó, òun ò tí ì parí ilé ẹ̀, òun ò tí ì gun mọ́tò, ó wá torí eléyìí wá lọ sínú Christianity. Tó bá débẹ̀, àmọ́ Christian tí ò tí ì lówó, tí ò tí ì lọ́kọ, tí ò tí ì láya, tí ò tí ì bímọ, tó ń fèlì, àmọ́ ebẹ̀ lóríṣiríṣi. Ìtorí ẹ̀, ẹ má jẹ́ àtorí àdánwò ká wá fò lọ ibì kan. Kò síbi tó lè wọ̀n ká lọ́hun tọ́lọ́run bá fẹ́ ṣe fún wa ni yóò ṣe fún wa. Àbí Ọlọ́run bá tí ó ga jùlọ, àdánwò tí ó dé bá wa tí a fi fi Islam lẹ̀, kọ́lọ́run má jẹ́ kí ó dé bá ẹnì kankan wa. A máa lọ sọ́dọ̀ former Pastor Monday, former Pastor Monday tọ́lọ́run bá ti sọ wọ́n di Abdulateef. Allahu akbar kabiran, Allahu akbar kabiran, Allahu lami, Allahu akbar kabiran. Former Pastor Monday, Allahu akbar. Nígbà tó ń wà nù Christianity, ikùn yẹn yọjú báyìí lọ, wọ́n ti jẹ̀dá mẹ́wàá bàjẹ́, ó ti yàtọ̀ nísìn.
Ó kà mí yẹ lónìí, ò mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí, ò mo dúpẹ́ ọmọ o. Ó kà mí yẹ lónìí, ò mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí, ò mo gbé ọ̀gá o. Darling Jesus, darling Jesus. Oh my darling Jesus, oh my darling Father, oh my darling Jesus, you are a wonderful God. I love you so much, darling Jesus. Oh my darling Jesus, you are a wonderful God. Alààyè ni ó máa sìn ọ́, ó bàbá.
Aláyé ni ó máa yìnyín ọmọ òkú tó ti kú kó lè yìn. Aláyé ni ó máa yìnyín bàbá òkú tó ti kú kó lè yìnyín.
Alààyè ni ó máa yìn ọ́ bàbá.
Òkú tó ti kú kó lè yìnyín ó Jésù. Òkú tó ti kú kó lè yìnyín ó Jésù. Yé, torí pé mo wà, mo wá yìnyín ó bàbá. Ó yá, kó lè yìnyín ó Jésù. Òkú tó ti kú
kò lè yìn ọ́ Jésù.
Torí pé mo wà.
Mo wá yìn ẹ́ o bàbá.
Jesus power, super power, oh Jesus power,
super power.
Mami water power, powerless power, oh ọgbàǹjẹ power,
powerless power.
Kàbíyèsí, kábíyèsí rẹ̀ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ̀ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ̀ ọba
àwọn ọba.
Bá gbé ọlọ́wọ́ bá mi tóbi.
Allahu Akbar.
Ó lè gbọ́ lọ́n tóbi dáadáa ni.
Òkú tó ti kú kò lè gbé bọ́dí sókè. Mo wá ìyá o.
Ẹ bá ń yòǹbó ànábì wa Muhammad. Àwọn tí wọ́n wá lánàá tí wọ́n ní Jésù Ọlọ́run ni, kò yà mí lẹ́nu, because that is àwọn ẹ̀kọ́, that is the doctrine we are teaching them. Ẹ̀kọ́ tá à ń kọ́ wọn nìyẹn, wípé láti lè mọ̀ wípé Jésù òun ni Ọlọ́run. Àánú Ọlọ́run lèèyàn fi ń gba Islam, kò yí sí o. Ẹni tó wà nínú Christianity kọ́lọ́n wá ní kó gba Islam, kò easy. Nínú àkọsílẹ̀ Bíbélì, the book of First Timothy chapter 2 verse 5, ó yá, ẹ máa gbọ́ Bíbélì o. Nítorí pé Ọlọ́run ọba ẹyọ ọ̀kan ní ń bẹ.
Àti olùlàjà kan pẹ̀lú.
Olùlàjà kan wá wà láàrin Ọlọ́run àti ènìyàn.
Òun pàápàá ènìyàn.
Òun pàápàá ènìyàn ni.
Àní Kristi Jésù.
Àní Jésù tá à ń wí iṣẹ́ òun là ń sọ̀rọ̀ ń pẹ̀, ènìyàn ní Jésù. Ẹ bá ń gbọ́ lọ́wọ́ bá mi tóbi. Nínú ayé Al-Qur'an, Quran chapter 3 verse 80, Al-Qur'an jẹ́ kó yé wa. Ó ní bẹ́ẹ̀ ni kò tọ́ fún èmi Ọlọ́run wípé kí n pa yín láṣẹ láti mú àwọn màláíkà tàbí àwọn ànábì Ọlọ́run, kò tọ́ kí n pa yín láṣẹ láti mú wọn gẹ́gẹ́ bí Ọlọ́run lẹ́yìn èmi Ọlọ́run. Ẹ bá ń kábíyèsí Ọlọ́run ọba mi. Ọlọ́run nífẹ̀ẹ́ wa púpọ̀ púpọ̀. Àánú Ọlọ́run ni lọ́lọ́run fi sọ Àlùkùránì kalẹ̀ fún ànábì wa Muhammad. Tálùkùránì ò bá sọ̀kalẹ̀ ni, àlì mọ̀ wípé Jésù ò kì í ṣe Ọlọ́run. Àwa náà ó máa pe Jésù ní Ọlọ́run bá a ṣe ń pè é. Nínú orin kan tá a máa ń kọ wípé I'm serving the living God, his name is Jesus Christ. He died and rose and give me victory. I have victory. Ẹ máa gbọ́ o, wọ́n náà wọ́n serve living God and that name is Jesus Christ. Ẹni tẹ́ ẹ wá pè lọ́lọ́run, ó wá di wípé wọ́n mú un, wọ́n pa á, ó kú. Ṣùgbọ́n Ọlọ́run ò tí ì dẹ́ni, Ọlọ́run ò tí ì dẹ́ni tí ò lè mú láéláé. Jésù yẹn wọ́n wá sólò, ẹni tẹ́ ẹ pè lọ́lọ́run nìyẹn o. Wọ́n mú wọ́n pa á, wọ́n rí bọnú ilẹ̀. Ẹ bá ń kábíyèsí Ọlọ́run ọba mi. Nígbà tí wọ́n pa á yẹn, ta ló ń darí ayé nígbà náà?
Nígbà tí wọ́n pa á, ta ló wà, ta ló ń darí ayé nígbà náà? Nínú Al-Qur'an Karim, àyè kan wà ní Al-Qur'an tí mo máa ń sábà kà, tó já sí pé ó máa ń fi mí ní ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run máa béèrè lọ́wọ́ Isa ọmọ Mọ́ríámà wípé, ìwọ Isa, ṣé wo àti ìyá ẹ lẹ́pẹ̀rẹ̀ ní Ọlọ́run ọba lẹ́yìn èmi Ọlọ́run ni? Isa wa máa sọ fọ́lọ́run wípé mímọ́ rẹ, títóbi rẹ, kò tọ́ fún mi láti sọ irú statement bẹ́ẹ̀. Bí bá tiẹ̀ sọ, ìwọ lọ́ba tó mọ nǹkan tí ń bẹ nínú ọkàn mi, ṣùgbọ́n èmi Jésù mo mọ nǹkan tí ń bẹ nínú ọkàn rẹ. Tó bá fìyà jẹ wọ́n o, ẹrú ẹ ni wọ́n jẹ́. Tí o bá dẹ̀ fi wọ́n sílẹ̀, ẹrú sìn rẹ ni wọ́n jẹ́. Ẹ bá ń kábíyèsí Ọlọ́run ọba mi. Nípa báyìí, Jésù ò kì í ṣe Ọlọ́run. Ànábì wa Ìsá, mo ò gbọ́ dáadáa. Ànábì wa Ìsá, àwọn tó wà ń bí ó sọ̀rọ̀. Ànábì wa Ìsá òjíṣẹ́ Ọlọ́run ni. Tá a bá wá rí mùsùlùmí kan tó bá wá dìde, tó bá ń sọ lẹ́nu ẹ̀ wípé Ànábì wa Muhammad Ọlọ́run ni, irú onítọ̀hún orí ẹ̀ dàrú ni àbóyá wèrè. Mo ò gbọ́. Ẹnu mùsùlùmí ò gbà láti pe Ànábì wa Muhammad lọ́lọ́run. Gbogbo àwọn ànábì látòrí ànábì wa Adam aleyhi salatu wa salam tó fi dé ọ̀dọ̀ akẹ́yìndégbẹ̀gbọ́n, ẹni tí yóò mọ̀ ọ́ kọ, tí yóò mọ̀ ọ́ kà, ànábì wa Muhammad, ṣé nìkan náà ni gbogbo wọn dìmú láti ọ̀dọ̀ Ọlọ́run? Ìlànà kan náà ni gbogbo wọn ṣe, ẹ̀sìn kan náà ni gbogbo wọn tọ̀. Kí lẹ̀sìn tí wọ́n ṣe? Òun náà ní Islam. Gbogbo wọn fi orí wọn yìí kanlẹ̀, wọ́n fi jọ́sìn fọlọ́run ni. Kò sí èyí tí ó fi ọwọ́ gbáyà nínú àwọn ànábì Ọlọ́run tó péré lọ́lọ́run. So ìwọ tó o bá sì ń pe Jésù lọ́lọ́run, jọ ń torí tọ́lọ́run, bá mi erase statement yẹn lọ́kùn ẹ. Jésù tá à ń wí, òjíṣẹ́ ni, ànábì ni. Gbogbo wọn kẹ̀dẹ̀rẹ́, ìlànà Ọlọ́run ni wọ́n tọ̀, ojú ẹ̀sìn Ọlọ́run ọba ni wọ́n ṣe. Orúkọ tèmi tí gbogbo ayé mọ̀ mí sí òun ni former Pastor Monday, tí ò lè padà di pastor mọ́tálì kìámọ́ Ọlọ́run ó fi dé. Ẹ bá mi sàmí dáadáa ni. Àdánwò tí ń dé bá ní tá a fi Ìsìlámù sílẹ̀, Ọlọ́run má gbé bá wa láyéláyé. Mo fẹ́ ṣe àdúrà fún ọ̀gá mi Malam Yusuf Adépọ̀jù. Àdúrà tèmi máa ń sábà ṣe é fún yín ni wípé ẹni tó bá ní ká ẹ kú pẹ̀lú ògùn Ọlọ́run, kọ́kọ́rọ́ mọ́ṣúárì Ọlọ́run ó fi lé e lọ́wọ́. Ẹ lè sàmí dáadáa ni. Gbogbo ẹni tó bá ní ká ẹ lọlẹ̀, òun ni ó máa lọlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gà yìí, wàrà fana makana liya, ẹ máa ga sí ni, ẹ lè lọlẹ̀ láéláé, ẹ lè wá ṣubú fọ́tàyọ̀. Ẹ ṣàmí dáadáa. Ọ méjèèjì tẹ́ ń tẹ́síwájú Ọlọ́run, gbogbo nǹkan tí Ọlọ́run ọba mi ṣe fún yín, bẹ̀rẹ̀ látòrí ọlọ́mọdé, ọwọ́ méjèèjì tẹ́ ń tẹ́ síwájú Ọlọ́run, ẹ lè fi ọwọ́ náà gbé ọmọ sí láéláé. Ẹ ṣàmí dáadáa. Kò tó bìrìwò tí ọ̀tá gbẹ́ kalẹ̀, kò tó fìtínà tí ọ̀tá gbẹ́ kalẹ̀, kò tó wàhálà tí ọ̀tá gbẹ́ kalẹ̀ tí wọ́n retí wípé ẹ kó sínú kòtò náà, gbogbo àwọn tó gbẹ́ kòtò náà kalẹ̀, Ọlọ́run ò wọlá dédé àsìkò yìí, gbogbo àwọn tó gbẹ́ kòtò náà kalẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, fúnra ara wọn báyìí ni wọ́n máa kó sínú kòtò náà. Ẹ lè ṣubú láéláé o, ẹ lè ṣubú láéláé lógun Ọlọ́run, lógun Ọlọ́run, lógun Ọlọ́run. Ẹ wá ní wàkísà kẹ́yìn aṣọ. Àdánwò tí ń dé bá ni wípé ẹ jẹ́ àtàlẹ́ ká fi wà ìsàn, ẹ jẹ́ àtàlẹ́ ká fi gbọ́ bùkátà, kò ní dé bá yín láéláé. Ẹ ṣàmì dáadáa. Bisimilayi náà ti nà.
Nípa báyìí, orúkọ tèmi ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ former Pastor Monday, lẹ́nìí orúkọ tá a máa jẹ́, tá a ti ń jẹ́, tá a ti ń jẹ́ títí dìsín, tá a tún máa jẹ́ títí dìgbà tá a fi pàdé Ọlọ́run, òun náà ni Abdulaziz. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi dáadáa ni.
Àmín.
Kó tó di pé mo gbé máìkì lẹ̀, bá mi gbójú ayọ̀ sókè, ẹ yòówù ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ìwé kan wà níbí báyìí tí mo ṣe jáde. Àkọlé ìwé yìí ni òpó márùn-ún ẹ̀sìn Islam nínú Bíbélì. Ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, Jésù kì í ṣe Ọlọ́run, gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Ibi tó ti kírun nínú Bíbélì, tó ti ṣàlùwàlá nínú Bíbélì, olùgbàlà, ta ni olùgbàlà? Ọlọ́run ni nínú Bíbélì. I quote àìmọye sínú ìwé yìí. Kódà ìwọ tó o bá ti ní i lọ́wọ́, o lè gẹ̀ẹ́tì ẹ̀ fún àwọn Kírísítẹ́nì ládùúgbò káwọn náà kà á, kí wọ́n rí wípé ẹ̀sìn tí wọ́n ń ṣe yẹn kò ní àkọọ́lẹ̀ nínú ìwé tí wọ́n gbé dání, tí wọ́n dẹ̀ mọ̀ wípé bí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n pàdé Ọlọ́run pẹ̀lú Christianity tí wọ́n ń ṣe yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ó jẹ̀bi láyé, wọ́n ó tún jẹ̀bi lálẹ́ kìyàmà. Sórí pé o ní lọ́wọ́, èmi mo ṣe jáde, èló là ń tà á? Kò tí ì kúrò níye tá à ń tà tẹ́lẹ̀, ₦500 ni. Gbogbo ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí, wọn ó gbé wá sí àyè wa. So nípa báyìí, ₦500 lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ẹ jẹ́ àgbà fáwọn Christian kí wọ́n ní lọ́wọ́, káwa gan náà ní lọ́wọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi. Èló lẹ pé ìwé yẹn sà? ₦500 péré. Ọlọ́run bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Bí gbogbo nǹkan ṣe ń wọ́n sí tó ní Nàìjíríà, ẹlòmíì ò ti fowó kún. Ọlápẹ̀fẹ́ káwọn èèyàn mọ jàǹfààní ẹ̀ náà ni kọ́lọ́n kó bá a san yín ní ẹ̀san olóore. Ibo ni wọ́n ti mọ ríra? Yes sir. Ibo ni wọ́n ti mọ ríra? Sọ́nà bí tẹ́ ń lọ yẹn náà ni. Ok, ẹ máa wò wọ́n lọ.
Ètì rẹ.
Ṣá máa wò wọ́n lọ, ṣá máa wò wọ́n lọ. Ẹ já ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Nísìnyí báyìí, a máa lọ sí ọ̀dọ̀, mo ti rántí ọ̀rẹ́ wa kan, ó máa ń sọ̀rọ̀ kan, ó ní kẹ́lì mọ̀ pé ẹ̀tàn ló wà níbi ẹ̀mí tí àwọn ọmọlẹ́yìn Kristi máa ń gbé. Ó ní tí àwọn bá wà ní church, obìnrin lẹ́nu yìí, ó ní táwọn bá wà ní church ńgbà yẹn kó tó rí pé àwọn bọ́ sínú Islam, ó ní táwọn bá wá ń gbẹ̀mí, táwọn bá láwọn gbẹ̀mí, ó lóun máa parí tóun bá ó máa gbọ́mọ sẹ́yìn, tó bá ti wá gbọ́mọ sẹ́yìn, á wá sọ pé ẹ̀mí ń lò mí, ẹ gbọ́mọ kúrò lẹ́yìn mi. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹ̀mí ò lò ó, ó yẹ kó fọ mọ́lẹ̀ lẹ́yìn kẹ́mi jọ lò yín pọ̀ kẹ́ wá jọ larí mọ́lẹ̀, wàá ṣe mọ̀túnmọ̀ ẹ̀mí ńgbà náà. Ìtumọ̀ ní pé kí ni o, ẹ̀mí ò lò nìyẹn. Ẹni tẹ́mi bá ń lò kò ní mọ ohun tó ń ṣe. Èyí tó ṣe wá ń parọ́ pé ẹ̀mí ń lò mí, ẹ gbọ́mọ kúrò lẹ́yìn mi, ó mọ nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ tún wá ṣàkíyèsí àwọn kámẹ́rà máa wà yìí, tó bá pé nínú ṣọ́ọ̀ṣì ni, ẹ mọ̀ pé àwọn pásítọ̀ kan wà tó máa ń ṣe miracle, wọ́n máa sọ pé receive, tó máa nọwọ́ báyìí. Ẹ rí i pé tí wọ́n bá nọwọ́ síbí báyìí, gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ máa ṣe kí ni, gbogbo wọn máa ṣubú lọ. Ẹ̀yin rí kámẹ́rà máa ṣubú rí? Wàláì, kámẹ́rà máa kì í ṣubú. Wọ́n dẹ̀ máa nọwọ́ síbẹ̀, ẹlòmíì ò tún kí ń nọwọ́, ẹlòmíì ẹsẹ̀ ni, wàá rò pé ó ń play ball bíi Ronaldo ni, wọ́n gbọ́ receive the Holy Ghost pẹ̀lú ẹsẹ̀. Ah, wàláì, ẹ̀tàn ti pọ̀ wọnú ayé. Ẹ wo bàbá former pastor Stephen nígbà tí wọ́n dúró lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé Ọlọ́run, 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 wọ́n tún wá ṣe báyìí, iye bí a ṣe iye lẹ́pẹ́ àbí Ọlọ́run náà ni. Ẹ dákun, gbogbo èyí tí wọ́n máa ń ṣe yẹn, ọjọ́ ò lẹ́rí tí Jésù ṣe é? Irun táwa ń kí, Allahu Akbar, a máa ṣe báyìí, a máa lọlẹ̀, gbogbo ẹ̀ pátápátá l'Ànábì wa Muhammad máa ń ṣe. Ẹ wá fi hàn wá ibi tí Jésù ti jó, ibi tí Jésù ti pàtẹ́wọ́, ibi tí Jésù ti lùlù. Ẹ ní ríbi kankan tí Jésù ti ṣe lè inú ẹ̀sìn Islam tá a wà, kọ́nà kó má ṣe wà lọ́nà ńbẹ̀. Former pastor Awoshina, now Nurudeen, radical pastor, radical and rugged and sparkling, àbí.
Ìgbàládé ara mi o, ọmọ Ọlọ́run ti wá sáyé.
Ọmọ Ọlọ́run ti wá sáyé. Ibo ló wà? Ibo ló gbà wọlé?
Ìgbàládé ara mi o, ọmọ Ọlọ́run ti wá sáyé.
Ó ti wá sáyé. Ah, mò ń gbádùn ẹ lọ, ààrẹ.
Mọ̀dé o, mo dé o ah.
Mo dé o, mo dé o ah. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo dé o. Mo ti dé bí mo ṣe ń dé, mo tún ti wá bí mo ṣe ń wá. Mo ti dé bí mo ṣe ń dé, mo tún ti wá bí mo ṣe ń wá. Adẹ́dàgbà mi ò jẹ́ kí n làlùyọ, mo ti dé bí mo ṣe ń dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, èmi ni wọ́n ń pè ní Joseph Sunday Olúwasínà Awosínà. Ní ìsín mo ń jẹ́ Nurudeen Awosínà. Mo ń ṣe former evangelist under Christ Apostolic Church, CAC. Mo tún wá jẹ́ area pastor ní Redeemed Christian Church of God. Mo ń control ìjọ márùn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ní alẹ́ yìí, gbogbo àwọn ẹbí mi wọ́n ń wò mí báyìí. Tí mo bá parí, ó ní program kan tá a ṣe tán, mo sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, mo délé, wọn á takò mí gan-an. Bẹ́ẹ̀ mi ò lè sọ̀rọ̀ sí wọn torí wípé number one, wọ́n pọ̀ jù mí lọ. Ẹni tó bá dẹ̀ ń bínú ẹnìkan, inú ẹ̀ máa dí sí ẹni ẹni. Kò sí nǹkan tó o lè sọ fún tọrọ máa ṣe kíni tó máa yé, torí Ọlọ́run ló ń ṣe kíni, ló ń fi ẹni, ló ń fi ẹ̀dá ló fi mọ̀nà. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú Psalm 23 torí ẹ̀yin olójú kò mú un lọ. Ọ̀pọ̀lọpọ̀ ojú ló ń wò wá. Ẹ̀yin náà dẹ̀ gbójúlé Psalm 23. Ẹni, "The Lord is my shepherd, I shall not want. He make me lie down in green pasture. He leaded me beside still water. He restored my soul. He lead me in path of righteousness for his name's sake. Even though I walk through the valley of shadow of death, I fear no evil, for thou art with me. Thy rod and thy staff, they comforted me. You prepared a table before me in the presence of my enemy. You anointed my head with oil, my cup runneth over. For surely goodness and mercy shall follow me all the days of my life, and I shall dwell in the house of the Lord forever and ever. Amen. Bismillahirrahmanirrahim. Allahu la ilaha illa huwa al-hayyu qayyum la ta'usu sinatu wa la nawmu lahu ma fi samawati wa ma fil ardi ma salladhi yashfa'u indahu illa bi iznihi ya'lam ma bayna aydihim wa ma khalfahum wa la ya'utuna bi shay'in min ilmihi illa huwa wasi'a kursiyyu samawati wal ardi wa la ya'uduhu hifzuhuma wa huwa aliyyul azim. Bismillahir Rahmanir rahim. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Atakbir.
Allahu Akbar.
He has done so much for me. He has taken away my sorrow. Oh, glory, hallelujah. He's coming to take me home. Take me home. He has done so much for me. He has taken away my sorrow. Oh, glory, hallelujah. He's coming to take me home. Atakbir! Without wasting much of our time, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Christian sọ wípé ẹ̀rí topic wa ń bíbí ni wípé Jesus is God. Báwa náà ṣe mọ̀ sí tẹ́lẹ̀ nìyẹn, Jésù ní Olúwa. Kò sí signboard tẹ́ ẹ máa rí, especially ní Áfíríkà àti Nàìjíríà, Jesus is Lord lẹ́ máa bá ń bẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tún kó gbogbo àwọn Christian jọ, tẹ́ ẹ kó gbogbo wọn jọ, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ Christian lé pé ṣé Jésù Ọlọ́run ni, a ní Jésù Ọlọ́run kọ́, a ní ọmọ Ọlọ́run ni. Tẹ́ ẹ bá tún dé chọ́ọ̀chì mi tàbí tẹ́ ẹ tún béèrè lọ́wọ́ Christian mi, a tún ní Jésù Ọlọ́run ni. Now ẹ jẹ́ ká wá wo God, a lè pè ní capital G, Capital O, capital D, kí là á pè? Á pè ní God. Tá a bá tún sọ pé small g, small o, small d, kí là á pè é? Tá a bá ní capital A, capital double L, capital A, capital H, kí là á pè é? Allah. Tá a bá tún sọ pé small capital letter A, small capital letter double L, small capital small small letter A, small letter H, kí la tún pè? Allah. Allah yẹn, ò bá fi small letter kọ́, ò bá fi capital letter kọ́, Allah ni Allah la máa túmọ̀ sí, la máa jẹ́. But tó o bá lo capital letter fún tó o bá lo capital letter fún G, tó o lo small letter G, ìtumọ̀ méjèèjì ó ṣe kéne? Ó ti yàtọ̀ síra wọn. Now, gbogbo ẹ̀yin Christian tẹ́ wà lórí line tẹ́ ń wò wá, ẹ jẹ́ kí n já yín sí lé ní. Even ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò mọ̀. Tá a bá ní letter O, L, O, H, U, N, kí la pè? Ọlọ́run. Capital letter O, capital letter L, capital letter O, capital letter H, capital letter U, capital letter N, á pè ní Ọlọ́run. Tá a bá sọ pé capital letter O, capital letter R, capital letter O, capital letter R, capital letter U, capital letter N, á pè ní kíni? Ọlọ́run. R àti H ló yàtọ̀. Tá a bá dẹ̀ ní Ọlọ́run, ọba tó dáyé òun ọ̀run náà ni. Tá a bá wá ní Ọlọ́run, Ọlọ́run yẹn ló dá ayé àti òun ọ̀run. A lè fi ọ̀run, a lè fi wé Ọlọ́run. Ibi tí àwọn Christian tí wọ́n ti ń ṣe kíni, tí wọ́n ti ń ṣe mistake nìyẹn. Now let's imagine ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń bíbí lánàá. Ẹnìkan sọ wípé ṣe bí àwọn ìgbà tí wọ́n bí Jésù sínú ìgbà ìjà ọ̀ràn, àwọn the three wise men wọ́n wá bá. Ó ní kí ni wọ́n ṣe? Wọ́n fún ní present. Ó ní wọ́n ṣe kí ni? Ó ní wọ́n tún worship ẹ̀. Ó ní ṣe bọ́lọ̀ ni wọ́n worship. Mo ní yes, tòótọ́ ni wọ́n worship ẹ̀ ní Bíbélì náà sọ. But so mọ̀ wípé nígbà tí wọ́n dá Adam náà, kí ló wà náà níbí bẹ̀? Wọ́n ní ká ṣe kí ni? Wọ́n ní ká worship Adam. So tó bá ní ká worship Jésù, tí wọ́n ní ká worship Adam, sẹ́yìn ẹ̀ túmọ̀ sí wípé Adam Ọlọ́run ni, àbọ̀ túmọ̀ sí wípé Jésù Ọlọ́run ni? My brothers and sisters, tá a bá tún wá sọ wípé Jésù Ọlọ́run ni, ibì kan wà nínú Bible tó jẹ́ the shortest verse in the Bible. Kí ni wọ́n sọ? Wọ́n ní Jesus wept. Ẹ wo Jésù ṣe kí ni? Ó sọkún. Jésù tí wọ́n ní Ọlọ́run, ó sọkún fún ta ni? Fún ọ̀rẹ́ ẹ̀ wípé ó ṣe kí ni? Wípé ó ti kú. Tó bá wá jẹ́ pé ní tòótọ́ àti ní òdodo Jésù Ọlọ́run ni, kí ló fẹ́ fa kó pa ọ̀rẹ́ ẹ̀? Kí ló fẹ́ fa kó fi sunkún? Sẹ́mi pé kò mú làákàyè, kò mú wá. Lazarus ọ̀rẹ́ Jésù ni. Lazarus kú, Jésù wá ń sunkún nítorí pé Lazarus kú, ó kú. Ó tún wá fẹ́ jí Lazarus dìde, ó wá kúnlẹ̀, ó wá ń gbàdúrà pé Ọlọ́run, jẹ́ kí àwọn ẹni yìí tún lè ní ìgbàgbọ́ wípé ìwọ máa ń ṣe kíni, ó máa ń gbàdúrà mi. Tó bá jẹ́ wípé Jésù Ọlọ́run ni, kí ló ṣẹlẹ̀? Kò ní ìdádúrà, kò dẹ̀ ní ìdí kó ṣe kíni, kó pa ọ̀rẹ́ ẹ̀. Bàbá mi àtìyá mi, láàrin Christian àtàwa mùsùlùmí tá a gbà wípé Ọlọ́run kan ṣoṣo làwa ń sìn àti àwọn tó ń sin Ọlọ́run mẹ́ta, ìyàtọ̀ wà ń bẹ̀. Eléyìí tí màá fi parí ẹ̀ ní, pàápàá jùlọ ó lọ sórí àwa mùsùlùmí, ó lọ sí orí àwa mùsùlùmí. Gbogbo àwa mùsùlùmí ló bá wí lẹ́ni. Ọ̀rọ̀ kan sọ, òun ló fà tó fi jẹ́ pé Anabi Muhammad, Anabi Muhammad, Anabi Muhammad kò ní tíṣà o, kò kàwé o. Over 1447 years ó sọ̀rọ̀. Kí ló sọ? Ó ní wal asri innal insana lafi khusr Illal ladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Ẹ máa wo, ó ní àsìkò kan ń bọ̀, àsìkò yẹn á pè ní òfò, ayé á wà nínú òfò.
Innal insana lafi khusr.
Á wà nínú òfò. Sáyé ò sí nínú òfò báyìí, bàbá àtìyá? Sáyé ò sí nínú òfò báyìí? Ó wà nínú ìgbà yẹn, àwọn tó máa mórí bọ́ nínú òfò yẹn, àwọn ni ẹni tó bá jẹ́ onígbàgbọ́ òdodo.
Illal ladina Wa amilu salihat.
Àwọn tó jẹ́ onígbàgbọ́ òdodo tí wọ́n ń ṣe rere, tí wọ́n ń sọ òdodo, tí wọ́n wá ṣe kíni, tí wọ́n ní faradà. Ebì kan wá jẹ́ kó yé wa, ó ní ní òpin ayé the same ní àsìkò yìí, ẹ̀sìn á pín sí 71. Nínú 71, àwọn kan ṣoṣo nínú wọn ló máa ṣe kíni, ló máa wọ àlìjẹ́nà nínú 71. Ní ìsìn, ẹ wá wo Boko Haram, wọ́n á ní pé ní mùsùlùmí. Ẹ Dàríkà, wọ́n á pè ní mùsùlùmí. Tìjàníà, wọ́n á pè ní mùsùlùmí. Even tọ́lọ́mí bá ní alìsúná lòun, wọ́n á lòun náà, wọ́n á ní kò ń ṣe mùsùlùmí. Gbogbo ẹ̀, àwa fẹ́ mọ òríjínà mùsùlùmí. Bẹ́ẹ̀ àsọlẹ́tẹ̀lẹ̀ ti wàhálẹ̀ òun ló ń ranrú àwa yìí lọ́wọ́. O lè ńgbà tó jẹ́ wípé nínú Christianity gan, kò sí mùsùlùmí tó ṣe wàásù fáwọn káwa tó di mùsùlùmí. So ó difficult fún yín láti sọ pé kẹ́ ẹ fi omi ọbẹ̀ kó wa ní ẹ̀sìn tún jẹ́ o, kẹ́ ẹ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, ó difficult o, torí tó bá wùwà kan rédèrèdè tí mo bá béèrè lọ́wọ́ ẹ, ṣé sọ́lá ló sọ ni àbí ànábì ni? Tó o bá ń sọ wípé ìyáláyà àwọn baba ńlá yín kan ni, mo ti mọ̀ pé wèrè ni ẹ́, mi ò lè tẹ̀lé ẹ. Ẹ wo nǹkan táyé dà lẹ́ni. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n lọ lọ ṣe wàásù níbì kan, wọ́n dé ẹ̀lú, wọ́n sọ òkò fún, tó fi jẹ́ wípé at the end of the day, eyín ẹ yọ. Wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ká ṣe fún ọ, ní ẹ má pa àwọn, ẹ̀ fi wọn lẹ̀. Boko Haram, ọ̀gá Boko Haram náà nìyà bí? Saka Boko Haram náà nìyà bí? Anabi Muhammad ó tún sọ fún wa, adìyẹ tó ní ká máa pàjẹ́, ó ní kó o tó pàjẹ́, ó ní fáìlì ọ̀bẹ yẹn mọ́, fáìlì ẹ̀ mọ́jẹ́ kó rí o, fipamọ́ ni o, gbélẹ̀, bu omi lẹ̀ fún ní omi, kọ́kàn ẹ̀ kó balẹ̀. Tọ́kàn ẹ̀ bá balẹ̀ dáadáa, pé orúkọ Ọlọ́run pa kó o tó jẹ́. Ẹnìkan olórí burúkú kan wá lu èèyàn kan, ń dúbọ̀ ọmọ ènìyàn bí ẹran, ẹ wá ní mùsùlùmí ni. Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tá ẹ ń ṣe bẹ́ẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Òpin ayé ó ṣe kíni? Òpin ayé ti dé. Tó bá wù ẹ́, ṣètò Ọlọ́run. Tó bá wù ẹ́, má ṣètò Ọlọ́run. Ṣùgbọ́n máa retí wípé owó ẹ ó fi lẹ̀, beauty ẹ ó fi lẹ̀, agbára ẹ ó fi lẹ̀, professorship ẹ ó fi lẹ̀. Eléyìí tí Alhaji Yusuf ṣe yìí, wàláì, mo bá wọn dúpẹ́ ni, torí orí ara wọn wọ́n ń ṣe fún, orí ara wọn ni wọ́n ń ṣe fún. Irú àwa tá à ń sọ̀rọ̀ yìí nísìnyí, àwọn ló ṣe kéne àtúrú wọn làwa náà ti dín nǹkan tá a dà yìí. Ìyẹn eléyìí tí wọn náà bá lè ṣe, tó bá jẹ́ pé sponsor of violent ló máa máa ṣe, tó bá jẹ́ pé ìsọkúsọ ló máa máa ṣe láti rò pé ó fi ba ẹ̀sìn Ọlọ́run jẹ́, continue. Yes, continue. Ó ṣe kíni, ó de bá wa ń bèbè. Akan waɗanda suke duba mu daga internet kuma suna jin Hausanci, to zan ɗan doka minti 2 in bari ku sani abin da muke ɗan haɗi. Wato abin da muke faɗi shine da cewa jiya in kun ka duba, an cewa wai Annabi Isa alaihi salatu wassalam wai Allah ne. Ba abu mamaki ba ne. Wato Allah shi ne yake kuka a cince shi ko? Wato Allah shi ke sallah a karbe shi ko? Wato Allah shi ke cin abinci? Wato Allah an ka kashe ko? Wato Allah shi ya yi boli ko? Allah shi ya yi tsari?
Yauwa.
Allah yana da uwa?
Gaskiya.
Allah yana da uba? Inna lillahi wa inna ilaihi raji'un. Wallahi in kana zuwa coci, kai ma ka yadda da cewa Nabi Isa alaihi salatu wassalam Allah ne, to wallahi sai ka, Allah mai gaskiya, sai ka iske shi ranar kiyama.
Gaskiya ne.
Wallahi sai ka iske shi. Wanga duniyan da muke, duniya ne wanda ya zama to komin daidai ka cikin duniya, wallahi barin duniya za ka yi.
Wallahi.
Yana da kyau tun yanzu ka san da cewa jiya Ubangiji ne, yau Ubangiji ne, gobe Ubangiji ne, a ranar talala wallahi Ubangiji ne.
Shugaba.
Gaskiya ne.
Ranar tashin alkiyoma, wallahi abin da ka zo duniya ka zo ka yi, wallahi sai Allah ya tambaye ka. Gashi yau ana ce wai musulunci wato Boko Haram ne, Boko Haram ne. Annabi Muhammad sallallahu alaihi wasallam, don Allah ka dubi rayuwar shi, ya kona muna abin da ake ce ma Boko Haram? A'a.
Allah ya sa cika da imani.
Har ya hudi da cewa in ka da ganga ka kashe mutum guda, wallahi akan mutum gudan da ka kashe sai an ƙirga ma da cewa kamar ka kashe duk duniya gaba ɗaya. To ina Boko Haram wurin nan jama'a? In za ka tsaya daidai, ka tsaya daidai. In ba za ka tsaya daidai ba, ka tsaya daidai. Amma ni kam mo ti sá padà lẹ́yìn ayé, màmá, mo ti sá padà lẹ́yìn ayé, bùrọ̀dá, mo ti sá padà lẹ́yìn ayé, bùrọ̀dá, mo ti sá padà lẹ́yìn ayé. Ayé èṣù ẹ̀ṣẹ̀ ló fà mí lọ́wọ́ púpọ̀. Ah, mo gbóhùn olùgbàlà, àlà ọba mi o, mo ti sá padà lẹ́yìn ayé. Ẹ̀yin ń kọ́? Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa rahmatulahi wa barakatuhu. Mo ṣàkíyèsí kan nígbà tí former pastor Awoshina tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Haúsá, àwọn tí wọ́n jẹ́ àkàndá Ọlọ́run tí wọ́n jókòó tí brọ́dà wa ń bá sọ̀rọ̀, ẹ̀rí kí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Haúsá, brọ́dà wa àrí kí wọ́n tún ṣe ọmọ bọ́n ṣe bẹ̀rẹ̀ iná chicken báyìí, àwọn kan sọ wọn chicken báyìí ni. Mo wá pé, ah, kí ló ṣẹlẹ̀? Ó wá yé mi kí wọn ò gbọ́ Haúsá ni. Ọlọ́run kó má ṣe àṣẹ dáadáa fún ẹnìkankan wa. Ọlá àti tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi ilà aliyyil azim. Nísìnyí báyìí, a máa lọ sí ọ̀dọ̀ àwọn málàmù wa tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run, tí ìbéèrè àti ìdáhùn tí ó tẹ̀lé láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n fẹ́ béèrè béèrè tí wọ́n jókòó. Bákan náà, gbogbo àwọn ọ̀rọ̀ tí à ń gbọ́ láti ẹ̀kan, ìwọ tẹ́mi ẹ̀ bá ti fà sí Islam, táwọn málàmù wa tí wọ́n bá ti bá wa sọ̀rọ̀ tán, tí wọ́n ti ń pè wípé gbogbo ẹni tó bá fẹ́ di mùsùlùmí kó máa bọ̀, kó máa bọ̀ fúnra ara rẹ̀, kọ́lọ̀n kó má ṣàìṣe àlékún ìdáyàfẹ́ ní kankan wa. Ọlá àti tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi ilà aliyyil azim.
Ẹ ń lò gbà lọ́wọ́lọ́wọ́ o.
Àmín.
Ẹ ń lò gbà lọ́wọ́lọ́wọ́. Kígbà náà má padà wá lóyìn. Ẹ ń lò gbà lọ́wọ́lọ́wọ́.
Ẹ ń lò gbà lọ́wọ́lọ́wọ́ o, ẹ ń lò gbà lọ́wọ́lọ́wọ́.
Kígbà náà má padà wá lóyìn.
Ẹ ń lò gbà lọ́wọ́.
Mọ̀sẹ́fún ìlú ń fa ìlú.
À ń fẹ́lẹ̀ kí àwọn málàmù wa bí wọ́n ṣe ń bọ̀ wá sórí stage. Ọlọ́run ọba tó ní káwọn náà máa lùgbà táwọn ànábì Ọlọ́run ti lò rí tí wọ́n ń pèpè sí ọ̀nà Islam, òun làwọn náà ń ṣe yìí. Ọlọ́run o, bọ́lọ́run bá ṣe fi iṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo àwọn ànábì Ọlọ́run tó kù àtàwọn òjíṣẹ́ Ọlọ́run, má ṣàbá wà pẹ̀lú àwọn málàmù wa náà. Má jẹ́ kí wọ́n padà máa sọ ìsọkúsọ táyé fi padà lẹ́yìn wọn. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run.
Kí ìgbà náà
má padà wá lóyìn, ẹ̀ ń lò gbà lọ́wọ́ lọ́wọ́. Allahumma amin. Malamu tí gbọ́, àwa ni aláfẹ́, aláfẹ́ wa, àwa ni aláfẹ́. Oho, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì, òṣùbà rere o.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run. Àkọ́kọ́, a kí Ọlọ́run ọba Allah, ọba àkọ́kọ́, ọba tí ò ní bẹ̀rẹ̀, Ohun tí ò bá ti níbẹ̀rẹ̀ ò ní lópin. Ní tó bá níbẹ̀rẹ̀, dandan ni kó lópin. Gbogbo àwa tá a wà ń bí abẹ̀rẹ̀ ńjọ́ kan, òpin ó máa dé bá gbogbo wa, whether we like it or not. Mo kí bàbá wa ẹni àkọ́kọ́ ní ìlú Ẹdẹ, àwọn náà ni bàbá wa Tìmì of Ẹdẹ land. Kọ́lọ́n kó bá wa lékún àlàáfíà wọn, kó bá wa fún wọn ní ẹ̀mí gígùn. Bàbá wa the Grand Chief Imam of Ẹdẹ land, kọ́lọ́n kó bá wa ṣe àlékún dáadáa, àlékún àlàáfíà, àlékún àrísìkí, àlékún ọlá fún wọn. A jọ wà ní mọ́ṣáláṣí Jímọ̀ níjọ́ Friday ni. Kọ́lọ́n tó bá lọ́rọ̀ ẹ̀mí bàbá. Mo wá kí gbogbo àwọn bàbá mi tán wà lórí ìjókòó. Bàbá wa tí wọ́n jẹ́ chairman of the Muslims Council, Dr. Misbaudin Ọlátúndé, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àwọn náà ni wọ́n fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ tá a fi ṣíde program yìí. Àti mo ti wà pẹ̀lú wọn fọ́jọ́ pípẹ́ láti ìgbà tí mo ti wà ní Àkúrẹ́. Ẹ̀ ní mà padà sí aburú. Àsìkò tí wọ́n di chairman Ẹdẹ Muslim Community, wọ́n ti transform so many things nílùú Ẹdẹ, eléyìí tí gbogbo ayé rí. Àwa bẹ́lọ̀ nínú ọlá nínú àánú ẹ̀, Ọlọ́run kó bá wa san yín ní ẹ̀san olóore, kó bá wa ṣe àlékún dáadáa fún yín. Mo kí gbogbo àwọn bàbá mi, wọ́n pọ̀ tí má ní máa dárúkọ yín ní èjì ẹ̀ta ọjọ́ lọ, torí pé àwọn èèyàn ní béèrè. Ẹ ṣe oore kan fún mi, ẹ dákun. Àwọn tí wọ́n fẹ́ béèrè question, ẹ bá ń kọ́kọ́ máa mú wọn bọ̀ wá sí ibí kí wọ́n wá jókòó, àtọkùnrin àtobìnrin. Ọ̀kan nìyẹn. Gbogbo ẹ̀yin bàbá mi, bàbá wa one by one, mo dé bá wọn bí lánàá ni, mo tún dé bá wọn bí náà ní èní. Kọ́lọ́n kó bá mi dó tì, kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún yín. Gbogbo àwọn bàbá bàbá wa nílùú Ẹdẹ, àwọn bàbá mi nílé ọdún ayé, gbogbo wọn náà ti wà ń bí. Gbogbo àwọn tí Ọlọ́run ká dára pé wọ́n wá látọ̀nà jíjìn, àwọn náà Ọlọ́run ọba náà lánàá rẹ̀. Ńgbà tẹ́ ẹ bá padà, ẹ padà láyọ̀ àti àlàáfíà. Bàbá wa tí wọ́n jẹ́ the Grand Chief Imam for Academic Nigeria, Dr. Abdulwahid Tijani Adeoye, kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún yín. Bàbá wa tí wọ́n jẹ́ Vice President Academic Nigeria, Barrister US Imam, ẹ̀ ní máa padà sí aburú. Bàbá wa tí wọ́n jẹ́ National Legal Adviser fún Academic Nigeria, Barrister Uthman Abdulhakeem Yaradua. Bàbá wa tí wọ́n jẹ́ National Welfare Officer, àwọn tí wà ń bí gbogbo àti àwa ṣì ń rest inú ilé, wọ́n wà ń bí going up and down, Barrister Hasan Shitu Bayero, ẹ̀ ní máa padà sí aburú. Mo wá tí wọ́n náà, mo fi kí gbogbo àwọn former pastors, former Pastor Stephen, former Pastor Monday, former Pastor Awoshina, former Prophet Adekunle, former Prophet Tex Ọ̀párántí Mary, gbogbo wọn wọ́n pọ̀ nbí náà, wọ́n wà nbí. Former Pastor Michael Ọmọjọ, àwọn náà wà nbí, àwọn náà kọ́ fún wa ní testimony. Kọ́ lọ́n kó bá mi ṣe dáadáa fún yín. Apostle Abdullahi, ẹ dákun, ẹ máa bọ̀ níbi tẹ́ bá wà, ẹ máa bọ̀ lórí stage nbí. Mo kí àwọn alóore, former Pastor Adekunle. Ẹ rí ngbà tí wọ́n bọ́ sórí stage tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wọ́n kọ́kọ́ gbé àwọn orin ẹ̀mí kan jáde. Kì í ṣe pé a mọ̀ọ́mọ̀ a demonstrate eléyìí for the doubting Thomases. Eléyìí máa ń jẹ́ kí àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí, especially the Christians tí wọ́n wà lórí ìjókòó kan mọ̀ pé no be ṣeréṣeré o. These people were once Christians or non-Muslims before they embraced Islam. Ẹ bá ń gbé àga fún Apostle Abdullahi. Mo gbádùn ìbéèrè àná yẹn, ẹ ní má padà sí aburú. Ẹ̀yin tẹ́ wá síbi debate gbé lánàá, ẹ miss bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wò béèrè very straightforward. Èmi náà ti máa ń rò ti pẹ́. Àwọn ìbéèrè kan wà tá a máa ń rò lọ́pọlọ, á rò nínú ara wa, ṣùgbọ́n tá a bá bi àwọn èèyàn ìléèrè, wọn kì í lè dáhùn ẹ̀. Ẹ sọ wípé Jesus Christ ó lágbára àti forgive, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó dà, kí ló dé tí ò sọ pé "I forgive you", tó fi jẹ́ pé yóò padà wá láti wá sílé ayé kàn fìyà jẹ, kó wá kú fẹ́ṣẹ̀, kó ṣe wá ru ẹ̀ṣẹ̀ lọ? It is antithetical to mental faculty. Ó da làákà èèyàn rú. Tàbí ká tún wò wípé a ṣe Ọlọ́run, wọ́n ní Ádámọ̀ ṣẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Bíbélì ló sọ, Romans chapter 3 verse 23, wọ́n ní "For all have sinned and come short of the glory."
Gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀.
Gbogbo ẹ̀mí ti ṣẹ̀. All have sinned and come short of the glory.
Wọ́n sì kùnà ògo Ọlọ́run.
Èmi ò kùnà ògo Ọlọ́run tèmi. Ẹ̀yin kọ́? Ẹ̀yin tẹ́ ẹ̀ kùnà ògo Ọlọ́run, ẹ̀ náwó.
Ẹ̀yin tẹ́ kùnà ògo Ọlọ́run, ẹ nawọ́. Èmi ò kùnà ògo Ọlọ́run. Bíbélì wa ni all have sinned and come short of the glory of God. Kódà wọ́n jẹ́ ká mọ̀ pé through a man, that was Adam, sin came to this world. Wọ́n wá ní láìsí ìtàjẹ̀ sílẹ̀ kò lè sí ìdáríjìn, àfi ká tẹ ẹ̀jẹ̀ sílẹ̀. Wọ́n wá tó Hebrews 10:22, Hebrews 9:28, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ọlọ́run wá rí wípé ẹ̀yin ọmọ Ádámọ̀ ti ṣẹ̀mí torí pé baba ńlá yín ṣẹ̀mí. Mo dẹ̀ fẹ́ dá, mo fẹ́ ṣàforíjìn fún yín.
Ó ṣe àǹfààní fún wa.
Ẹ má ti yà bẹ̀rẹ̀ topic, mo fẹ́ ròyìn Apostle Abdullahi ni, ẹ má lọ bẹ̀ yẹn, please. Ọlọ́run á wò pé yes, ẹ̀ṣẹ̀ yìí wá pọ̀, èyí sì gbọ́dọ̀ mọ́ dáríjì yín, mo fẹ́ dáríjì yín. Ọlọ́run ò wá lágbára láti wò wá báyìí kó ní "I forgive you." Ọlọ́run á ní formula tí ń fi dáríjì ni pé èmi Ọlọ́run o, màá wá bọ́ ògo mi sílẹ̀ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ó wá tẹ sánmọ̀, ó wá wá sílé ayé. Ìgbà tó délé ayé, bó bá sọ̀kalẹ̀ nínú agbára ẹ̀ bẹ́ẹ̀ náà tó kàn bẹ́ gìjà, gbogbo àwọn tá a wà ń bì, kódà tó ní ọkàn bá a bá rẹ́ nìkan, kódà kó mọ̀ ju ọmọ ọdún 2 lọ, kó kàn máa jábọ̀ látòrí sánmọ̀ púrúrú, kó jábọ́ sórí stéèjì, wàláì, ẹlòmíì ọ̀nà ilé ẹ̀ ní ibi ìwọ̀n ti mọ̀, ibi ní òfòrílé. Ṣé mo parọ́? Nínú ẹ̀yin ìyá wa, ara àwọn kan tí ó fẹ́ kó sábẹ́ stéèjì tàbí kí wọ́n kó sínú àga, ẹlòmíì ò bọ̀ sábẹ́ mọ́tò níbi tí ẹ̀rù ọba àwọn èèyàn dé. Àbí mo parọ́ ni? Mi ì parọ́. Bá a ṣe wà kásìrì áńgẹ́lì kankan máa bọ̀, kò lè tí ì désàlẹ̀ tí everybody ó fi kanlẹ̀. Ìsìn lẹ́yìn mọ̀ gbé àwọn èèyàn pé ah, mo gbé rán mo já kójú mọ́ ríbi, torí wípé gbogbo ohun tó bá ti wà extraordinary, àwọn èèyàn mọ̀, wọ́n máa ń believe wípé ó lè ṣèyàn ní ṣùtá. Ṣé mo parọ́ ni? Bá a ṣe dúró yìí, kí ẹnìkan kó kàn wú jáde láti inú ilẹ̀. Azan ní ọ̀kọ̀ọ̀kan sá lọ. Mi ì tí ìrẹ́ni náà tí ó dùn ó, because ẹnì gbàgbọ́ wípé kí ni n tó jáde yìí ó lè ṣe wá ń sùtá. Mi ì tí ìrẹ́ni tí ó dùn ó tí ó ní ah, bó ṣe jáde yìí, bóyá yọ ṣàdúrà fún mi kí n lè lówó. Ṣáà lè rí. Ẹnìkan ní mò ń wo fídíò prank kan, máa yẹn ti wá sọ̀rọ̀ tán, ó ti sọ̀rọ̀ tán, ó wá wo ẹ̀gbẹ́ báyìí, ẹnìkan ó ró aṣọ funfun, gbogbo àwọn tájọ wálé, everybody mú ẹ. Mo wá ní ẹ gbà mí, àwa rẹ́ nìkankan tí ó tiẹ̀ dúró tí ó sọ pé kíní kíní ẹbọra yìí ó bóyá ó tiẹ̀ lè súre fún mi.
Wọ́n kalẹ̀.
Everybody kanlẹ̀ ni. So Ọlọ́run á sọ̀kalẹ̀, kò wá fẹ́ kí àwọn èèyàn rí òun, kẹ́rù má bà á. Ó wá wo obìnrin wo ló fine. Bíbélì ti sọ pé wúńdíá kan wọ́n ń pè ní Mary, Maria. Ọlọ́run wá kó sínú Maria yẹn. Maria yẹn wá lóyún, ó ṣẹ̀ wá bí jáde, ó ṣẹ̀ wá dàgbà. Lẹ́yìn tó ti wá dàgbà, ó ṣẹ̀ wá wò pé okay, mo ti dàgbà báyìí. After 30 something years, àwọn ọmọ èdè ènìyàn, àwọn tó ṣẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú many years, many ages, many centuries. Àbọ̀rọ̀ mi ò yé yín?
Àgbọ́yé.
Àwọn tó dẹ́ṣẹ̀ gan ti kú, wọ́n ti lọ. The people of Noah, they had gone. The people of Abraham, they had gone. Ẹ wò gbà tí Ádámọ̀ tó ti wá tó ti lọ. Ẹ wá wo ní jóòní tí Jesus Christ wá dé. So Jésù yẹn ṣẹ̀ wá dé, ó ṣẹ̀ wá jáde nínú obìnrin. Inú obìnrin tó ti wá jáde yẹn, ó ṣẹ̀ wá ọmọ yẹn wá ní àwọn èèyàn ṣẹ̀ wá ní ẹ mú Ọlọ́run, ẹ lù ú, ẹ fún lọ́tí kíkan, ó yẹ ẹ pa. Wọ́n wá pa. Ọlọ́run á ní yes, ẹ ti pa mí, ẹ ti lù mí, ẹ dé mi ládé ẹ̀gún. Wọ́n tún wá lórin, wọ́n dé ládé ẹ̀gún, wọ́n lọ́tí kíkan, wọ́n tún tọ́ sí i lára. Lẹ́yìn yẹn, Ọlọ́run á wọ̀ báyìí lọ́wọ́ ní màá wá dáríjì yín. Ẹ dákun, wáàsí kí náà ń pè yẹn? Wáàsí wèrè. Ó wà nù Bíbélì, ẹ bá ń ṣí bẹ́ẹ̀. Wọ́n wá béèrè wípé ṣé Ọlọ́run tẹ́ ẹ ló ní agbára yìí, wáì tí ò jókòó nínú ọlá nú àánú ẹ̀ kó forí jiyàn tó ṣe ní láti wá kú fẹ́ ṣẹ̀? Ẹ rí wípé wọn à lè dáhùn ẹ̀. May Allah continue to reward you abundantly.
Bàbá, dáríjì wọn.
Kò ní ìdìmọ́, ó ti jù.
Wọ́n ṣe ń dáríjì wọn. Wọ́n ní Jésù wà lórí igi àgbélébù, wọ́n wá wò wọ́n báyìí. Àwọn kankan wà tí ò possible. Jésù wá ní, "Ah, bàbá mi, bá ń dáríjì wọn, torí pé kí ni?"
Torí pé wọn mọ tán ṣe.
Ẹ àwọn tí wọ́n múyàn, tí wọ́n nàyàn, ọmọ tán ṣe. Ta ló wà ń bí tá a fọ etí rẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá tí ó tún máa sọ pé, "Ah, ayé rẹ̀ ọ̀dà, ò ní ṣòfò"? It is very natural. Ẹ ṣe ó kí n kà sọ̀kalẹ̀, kí n sì wò kán nú àwọn brothers wa, kí n fún un ní ìgbà tí gbà.
Ká tán wá ṣàdúrà fún.
Tí wọ́n bá gbọ́ ní etí ọ̀tún, kọ́ tó sísì.
Nílùú Ẹdẹ́nbì míì tí rẹ̀ ń tán gba etí ọ̀tún tó wá ní ẹ bá ń gbá tèsí náà. Ẹni tó bá lè ta ló ṣe é rí kọ́ náwó sókè. Ẹ jọ, ẹ má parọ́ o. Ta náà fọ́ etí ẹ̀ rí tọ́wá tó kọ̀ kejì sí pé ọ̀dà fún yín, ẹ fọ́ kejì náà, kọ́ náwó sókè. Ẹni yẹn lọ́gọ̀jù ẹ ọlọ́tí, ẹ tó bá mọtí yó bọ̀. Ṣé ẹ rí a normal somebody tó lè ṣe kankan bùfọ́tìlù láàrin ọjà gbàá kọ́ wa ní yéé, ẹ bá ń gbá kejì?
Lọ́jà Ẹ̀dẹ.
Ṣé wọ́n ń ṣe lẹ́dẹ̀ ń bì? Torí mi ò tí ì rẹ wọ́n mi rí irú ẹ̀ lóṣogbo.
Kò sáré ẹ̀dẹ kan tó gàn.
Ẹ má jẹ́ àtàrà wa jẹ. So that was, ẹ má jẹ́ ngbà náà àti ìbẹ̀rẹ̀.
Nígbà náà.
That was a very good question. Mo wá tara bẹ́ẹ̀, mo ń kí àwọn èèyàn lọ ni. Mo wá kí ẹ̀yin ìyá mi, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Màmá wa Adépọ̀jù, màmá wa Ọláyínká, àní má padà sí aburú, jazakumullahu khairan, àti gbogbo àwọn ìyá mi tán wà lórí ìjókòó yìí. Ah, màmá wa Ìyálájé, àwọn náà wà níbí. May Almighty Allah reward you abundantly. Mo tara bẹ́ẹ̀, mo kí àwọn Christian tán fẹ́ béèrè question. Kọ́lọ́n kó bá mi ṣe nǹkan tá à ń fẹ́ fún yín. Kí ni nǹkan tá à ń fẹ́ fún wọn? Ta lọ́mọ̀? À ń fẹ́ dáadáa fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Oríire.
À ń fẹ́ oríire fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á jẹ́ kí wọ́n ṣe oríire náà. Àìmọ̀ kì í jẹ́ kéèyàn mọ̀, torí pé àwa mọ̀. Gbogbo àwa tá a mọ̀ yìí, àánú Ọlọ́run ló lé wa bá. Ta lẹ́ni tó lè sọ wípé ìjẹ́ mùsùlùmí mi, ìwà nínú Ìsìláàmù mi, agbára mi ni? Kọ́nà wọn sókè. Kò sí. Abẹ́lọ́ nínú ọlánú àánú ẹ̀, má jẹ́ ká fi Ìsìláàmù pìtàn nínú gbèsè ayé wa. La hawla wala quwwata illa billah. Nígbà tí kí n tó pe Apostle Abdullahi, mo wà ní orí ìjókòó. I was just checking something on my phone. Mo wá rí kan nínú àwọn sisters wa, wọ́n send the message sí mi. Ìgbà tí mo kà, mo ní, "Yes, this sister must come up on this podium." Sister wa yìí, èmi ò tiẹ̀ lè rántí mọ́. Wọ́n wá fi tó mi létí pé there was a day after she watched our program on YouTube, àwọn pè mí lórí phone, mo dẹ̀ fáwọn ní kálímọ́tò ṣáádà. Báwọn ṣe gbà síláàmù nìyẹn. Irú ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ tí mi ní àǹfààní láti rí àwọn kan tá a fi kú ní ayé yìí. Ọ̀pọ̀ bẹ́ẹ̀. Ẹnìkan pè mí njọ́ kan, ó ní, "Brother," ó ní, "Malam Yusuf." Mo ní náà. Ó ní, ah, nǹkan kan, ìbànújẹ́ kan dé bá wọn sìn. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní a brother reverted to Islam about 12 or 13 years ago after watching Akadi program. Ó lẹ́yìn náà ni brother yẹn pè tẹ̀dẹ̀ fún ní kálímọ́tì ṣáádà. Ó ní brother yẹn jáde láyé láàárọ̀ yìí ní. Mi ò fojú kan ẹni yẹn, but tínú mi kàn dùn ni pé àjọ pàdé lálẹ́ Jánnà, torí mi gbà pé mi wà lè Jánnà. Ẹ̀yin kọ́? Ta ló gbà pé òun wọ̀ ọ́nà kó náwó òkè ń bì? Islam fẹ́ ká balance between fear and hope, but èmi ò tí ì rí ẹnìkan tí ó wà ronú wípé, ah, bí mo ṣe wà yìí, òun ọ̀wọ̀ náà ṣó wà. Ọlọ́run o, bá a ṣe rò pa wà lè Jánnà, mọ́ṣẹ́ àjà wà lè Jánnà o. Iná ò dáa o. Now the sister is here with us in Ede, Sister Gladys Bọ́lá.